Jẹ́rìí farahàn láàrin wa.
Amen.
Rìnrìn agbára láàrin wa. Rìnrìn láàrin wa.
Amen.
Ṣe ohun tuntun nínú ayé wa.
Amen.
Ọ̀sẹ̀ yìí ká rí lórí wa, lórí ọmọ, lórí ọkọ, Olúwa ẹ jẹ́ á rí yín.
Amen.
Ògo àánú jẹ́ kó farahàn nínú ayé wa.
Amen. Amen.
Ògo ni forúkọ yín.
Amen. Hallelujah.
Forúkọ yín. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín.
Hallelujah.
Ògo
Hallelujah.
Jésù Olúwa wa.
Hallelujah.
Amen.
Amen. Amen.
Alágbára lọ́lọ́run wa o.
Alágbára ní Jésù wa.
Jésù Ọba tó
Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́.
ní Ó máa sọ
Ó máa sóhun tí kò lè ṣe.
Alágbára o, alágbára.
Alágbára lọ́lọ́run wa.
Alágbára ní Jésù.
Lágbára ní Jésù mi.
Ọba tó láyé
Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ìkáwọ́.
ìkáwọ́.
Kò máa sóhun tí kò lè ṣe.
Kò Alágbára o.
Alágbára lọ́lọ́run wa.
Alágbára ní
Alágbára ní Jésù wa.
Ọba tó láyé
Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ Àwọ̀ kò máa sóhun tí kò lè ṣe.
ìkáwọ́. Sóhun ṣe. Alágbára o, alágbára lọ́lọ́run.
Alágbára lọ́lọ́run wa.
Ọba ọba.
Alágbára ní Jésù wa.
Ọba tó
Ọba tó láyé àtẹ̀kùn Àwọ̀ kò máa sóhun tí kò lè ṣe.
ìkáwọ́ o. Máa sóhun Alágbára o, alágbára lọ́lọ́run.
Alágbára lọ́lọ́run wa.
Lè ṣe ọba àwọn ọba. Alágbára ní
Agbára ní Jésù wa.
Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ìkáwọ́.
Ọba tó láyé
Ó máa sọ lè ṣe.
Kò máa sóhun tí kò lè ṣe.
Kò máa sóhun tí kò lè ṣe o. Kò máa sóhun
Máa sóhun tí kò lè ṣe.
nínú ayé wa. Kò máa sóhun tí kò lè ṣe lórí ọmọ wa o.
Sóhun tí kò lè ṣe.
Kò máa sóhun
Kò máa sóhun tí kò lè ṣe.
Tí kò lè ṣe.
lórí ọmọ yìí o. Kò máa sóhun lè
Kò máa sóhun tí kò lè ṣe.
Amen.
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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alágbára táwa wá tẹ́ pé kò sóhun tí kò lè ṣe. Ó kú dìde, ó sọ àgàndá lọ́mọ, ó sọ lóríire.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni tó ta tẹ̀rọ pé òun ti rí mú, ó ń gbèjà wa jà, ó ń sọ gbogbo ẹ̀mí òkú, ó ń sọdá láàyè. Ọba
Let's begin to thank the Almighty God that we have come here to seek.
Kò sóhun tí ṣe.
God who raised the dead, made the barren
Ọba tí ń gbé níjà tẹ́rù fi ń ba níjà ni.
God who fight for you.
Kábíyèsí. Kábíyèsí.
Nìkan ni alágbára ní gbogbo àgbáyé.
Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé.
Kò sí agbára tó dàbí agbára ẹ̀.
There's no other powerful person like you.
Ọlọ́run alágbára yẹn, ẹ jábẹ̀sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alágbára.
Begin to
Orúkọ
Ẹ jábẹ̀sì máa yìn
worship the name of the Lord.
Jésù, Jésù,
ín, ká gbéga.
Let us begin to worship Him.
ayérayé, ó ṣé, Olúwa, ó ṣé, Olúwa, ó ṣé.
For there is nothing we cannot do.
Ó dẹ̀ fẹ́ ṣe ohun ńlá láàrin wa ní wákàtí. Ẹ jẹ́ ká yìn ín
And He's going to do something powerful in our midst today. Let's begin to worship Him.
Ibi tá ẹ sọ pé kò sí ọ̀nà, Ọlọ́run àánú ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Olúwa, mo dúpẹ́.
Where people say there is no way, God said He just started.
Táyé bá dí ọ̀nà, Ọlọ́run àwa lànà. Níbi tá ẹ sọ pé ó ti tán, Ọlọ́run á ní ta ló wí gbà tó wọn o.
Where the world thinks they blocked the way, God make a way.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, ọba tó ń ṣe ohun tẹ́nìkan lè ṣe. Ẹ jábẹ̀ sí máa yìn ín, ẹ jábẹ̀ sí Ọlọ́run tó ṣe yìí.
Of the Lord. God does the thing that no man can do.
Ẹ fẹ́ jábẹ̀ sí máa yìn, ẹ jábẹ̀ sí máa gbéga.
To worship His name.
Mo gbéga, mo gbéga, mo gbéga o. Mo gbéga, mo gbéga, mo gbéga o. Ọba onílé ayọ̀, mo gbéga o. Ọba ẹlẹ́rù gbéga o.
Ọba ẹlẹ́rù
Mo gbéga, mo gbéga, mo gbéga o. Ọba àwọn ọba, mo gbéga, mo gbéga, mo gbéga o. Ọba onílé ayọ̀,
Ọba onílé ayọ̀, mo gbéga.
Ọba ẹlẹ́rù níyì,
Ọba ẹlẹ́rù níyì.
Lórí ayé wa, mo gbéga, mo gbéga, mo gbéga o.
Mo gbéga,
Mo gbéga, mo gbéga,
mo gbéga, mo gbéga, mo gbéga o.
Ọba onílé ayọ̀, mo gbéga o.
Ọba
Ọba ẹlẹ́rù
Ọba ẹlẹ́rù níyì.
gbéga.
Ọlọ́run májẹ̀mú máa gbéǹga àti rí Sunday àkọ́kọ́ nínú oṣù kẹta. Ah, ah, Ẹ̀yin náà lẹ lè ṣe yìí o, kò sẹ́lòmíràn fún àánú tá a rí gbà Yìí àgbà lẹ́tà bànújẹ́, àgbà lẹ́tà bànújẹ́ sí ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ tá a ní ráyè wá sọ́jọ́ èèyàn ẹ̀jọ̀ dé bá wa.
Olúwa. lórí ìdílé mi. Oh, I thank you. I thank Olúwa, mo dúpẹ́.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, lórí ẹbí wa, lórí ìdílé wa.
Àánú gbà. Olúwa, mo dúpẹ́. Olúwa,
Ah, ah, ẹ̀yin wa tí ń gbé ní fi ń paríjà.
lórí àwọn ọmọ, lórí àwọn ọmọ, lórí àwọn ọkọ, lórí aya, Olúwa, mo dúpẹ́.
Mo yàn, mo yàn, mo yàn, mo yìn Jésù yìí o, ẹ bá mi kọ sára sí o.
Olúwa.
Kò jára kó gbé sóko, kò jára àjò gbé sàjò, kò jẹ́ kó forí wa gbà pààrọ̀ lójú ara wa o. Mo yìn Jésù yìí o, ẹ bá mi kọ sára sí Ọlọ́run májẹ̀mú àyàn agbẹ́yìnga àfìforúkọ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run. Ẹ̀yin ni ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, à ń wá wá yín wá ẹ̀tẹ̀ ẹ̀ lójú àdúrà tiwa. Ẹ̀yin náà ṣáà ní fún tẹ́ ń ṣe nínú ayé wa. Títóbi náà àwọn ọ̀run ṣeun. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Let's begin to thank the Lord
fún ohun tọ́lọ́run ṣe fún wa ní Friday tó kọjá.
for what God did for us last week Friday.
Ìdí rèé tọ́lọ́run sọ fún tó kọ́ fún mi congratulation tó kọ síwájú pé fún ohun tá a ṣe níjọ́ Friday pé òun kí wa kú oríire.
God said He is congratulating us for what we did on Friday.
Ó nítorí pé àyìn òun, òun náà dẹ̀ máa ṣe kí ni òun máa yà wá lẹ́nu.
He said because we praised Him, He's going to surprise us.
Mo dẹ̀ dúpẹ́, mo dẹ̀ gbàdúrà pé oríire náà èṣù ẹ̀ṣẹ̀ ò ní gbà nínú ilé ẹnìkọ̀ọ̀kan wa in the name of Jesus Christ.
And I pray that that in our life, no sickness, I mean, no Satan, no sin will take it from us.
Torí pé ohun tí Ọlọ́run ò lè ṣe la fún Ọlọ́run, inú Ọlọ́run dẹ̀ dùn sí gbogbo wa, ó dẹ̀ ló máa yà wá lẹ́nu nínú oṣù yìí. Ọ̀run á dẹ̀ yà wá lẹ́nu bó ṣe ṣèlérí fún wa in the mighty name of Jesus Christ.
Because what because we did on Friday, and He said He will surprise us all.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn torí pé Ọlọ́run tiẹ̀ dá wa mọ̀, ó tiẹ̀ rí wa bá ṣe yìn ín, ó gbọ́ igbe wa, ó gba ìyìn wa, ó tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Worship the name of the Lord because heard our prayers.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Kí ni wá? Àwa èèrà lásán làsàn tọ́lọ́run dẹ̀ gbọ́ tiwa.
We are nothing, we are just ordinary and
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù.
Let's begin to worship the name of the Lord.
Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú yìn ọ́ lógo, mo fi orúkọ yín torí pé àwa èèrà lásán làsàn. Ẹ dẹ̀ gbọ́ tiwa níwájú ẹ̀yin Ọlọ́run, kí ni wá, kí la jẹ́? Ẹ dẹ̀ sọ̀kalẹ̀ sáàárín wa, ẹ darapọ̀ mọ́ wa, ẹ tí kí wa pé ẹ kú oríire tọmọtọmọ tilétilé wa. Mo fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín, Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ògo yẹ orúkọ yín, ìyìn yẹ orúkọ yín, ẹ̀yin náà ṣáà ní, ẹ̀yin náà ní àdàgbà má pààrọ̀ yè. Ọlọ́run tó lọ kọrin kése, kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọ aládé àlàáfíà. Mo gbé ń ga, mo fi forúkọ yín, mo fògo forúkọ yín torí pé ènìyàn Ọlọ́run. Mo fi ìyìn àtọpẹ́ fún yín, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa, Olúwa ẹ gbà yín wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Jésù Olúwa wa. Amen. A wá lọ síwájú Ọlọ́run. A wá Ọlọ́run.
We are going to thank the Lord.
Ẹ̀ṣẹ̀ wo ni ò ní jẹ́ n rí yín tilétilé mi? Olúwa dáríjì.
Is there anything that will not make me to hear from you today? Lord,
Ọ̀sẹ̀ ni ò ní jẹ́ n rí yín oní àtẹ̀mí àtàwọn ọmọ àtìlé mi? Olúwa ẹ dáríjì wá, wá tọkàn tara. Ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù.
my family, please forgive us, O Lord.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, ìwà wo, ẹ̀ṣẹ̀ wo, ìrìn wo tèmi àtàwọn ọmọ mi tá ní fi lè rí ní wákàtí, Olúwa wá dáríjì wá. Olúwa dáríjì wá. Wúrò tí ẹ̀jẹ̀ ń tẹ́ta sílẹ̀ lókè Káfárì, Olúwa sọ di mímọ́ nínú èrò ọkàn wa, nínú ọ̀rọ̀ ẹnu wa, ní nínú ìhùwàsí wa ní Olúwa dáríjì wá, wá tọkàntara àtàwọn àtọmọ àtìlé wa. Olúwa sọ di mímọ́. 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 Olúwa wá tọkàntara, Olúwa sọ di mímọ́. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú ìdílé kọ̀ọ̀kan, lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ayé wa. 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 Ẹ̀yin ni mo fẹ́ rí láàárín wa ní wákàtí. Ọlọ́run ọ̀run, Olúwa ẹ darapọ̀ mọ́ wa. Ọlọ́run ọ̀run, Olúwa ẹ ṣera lógo láàárín wa. Ọlọ́run ọ̀run, Olúwa ẹ já rí yín. Ọlọ́run ọ̀run, Olúwa ẹ já rí yín. Ọlọ́run ọ̀run, Olúwa ẹ já rí yín láàárín wa. Farahàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba láàárín wa.
Jésù Kristi ọmọ Ọlọ́run àlà, ó yẹ farahàn, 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 farahàn. Ẹ jẹ́ àpọ̀wọ́ Ọlọ́run yẹn sọ̀kalẹ̀ pé Olúwa fẹ́ rí láàrin wa ní wákàtí. Olúwa ẹ sọ̀kalẹ̀.
Lord, we want to see you in our midst tonight.
Olúwa oníṣẹ́ látọ̀run sọ̀kalẹ̀ wá bá wa ṣiṣẹ́ ní wákàtí.
Come down. God, the great worker from above, come down.
Wá ṣiṣẹ́ agbára láàrin wa, wá rìnrìn agbára láàrin wa.
The work of wonders
Oníṣẹ́ látọ̀run sọ̀kalẹ̀, já pé òun nìkan ló lè ṣe é, òun nìkan ló ní gbogbo agbára lórí ayé wa.
is in our The only one that can do it.
Kò sí ìrànlọ́wọ́ mìíràn lẹ́yìn ìrànlọ́wọ́ Ọlọ́run.
No other help apart from the help of God.
Ẹ já bẹ̀rẹ̀ sí máa pa Ọlọ́run yẹn sọ̀kalẹ̀. Olúwa fẹ́ rí láàrin wa, ó yẹ sọ̀kalẹ̀.
Lord, we want to see you in our midst tonight.
Olúwa wá ṣe ohun tuntun nínú àárín wa.
Lord, descend and do a new in our Do a new thing in our home.
Olúwa wá ṣe ohun tuntun láàrin wa. Olúwa wá ṣe ohun tuntun nínú ilé wa. Ẹ wá ṣe ohun tuntun nínú ayé mi, nínú ayé ọmọ kan wa. Ó yẹ já bẹ̀rẹ̀ sí máa gbàdúrà yẹn.
Do a new thing in the life of our children, in the life of our spouses.
Ẹ̀mí mọ̀, oníṣẹ́ látọ̀run sọ̀kalẹ̀ wá ṣiṣẹ́ nínú ayé wa, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa mi, ẹ̀yin la fẹ́ rí. Kò tí Ọlọ́run májẹ̀mú àtẹ̀mí àtàwọn èèyàn yìí, ẹ̀yin la fẹ́ rí, ẹ̀yin la fẹ́ ká jókòó sórí àga kẹ́ máa ṣiṣẹ́ lọ láàrin wa. Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin mo fẹ́ kẹ́ fara yín hàn gẹ́gẹ́ bí ọba ọba. Olúwa ẹ gbàkóso báyìí ní ẹnìkọ̀ọ̀kan wa pàdé. Olúwa ṣe ohun tuntun fún wa nínú ọ̀sẹ̀ yìí. Olúwa jẹ́jẹ́ kárí gbérànlọ́wọ́ dìde lọ́nà tó jọgbá tó jọlúwa lọ. Ṣera ẹ lógo láàrin wa, jẹ́rìí ara yín. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ìyá wa lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Nínú ọ̀sẹ̀ tuntun tí mo dé yìí, a nílò agbára Ọlọ́run.
In this new week that we are entering, we need the power of God.
Agbára Ọlọ́run yẹn náà ló ń ràn wá lọ́wọ́ la fi ń la gbogbo ọ̀sẹ̀ já.
And it is this power of God that has been helping us to sustain every week.
Olúwa tó pé kàkà bẹ́ẹ̀ ìròyìn ayọ̀ là ń gbọ́. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run.
And we have been receiving good news every week.
Olúwa dá gbé gbogbo agbára wọ̀ mí.
Oh Lord, empower me.
Gbogbo agbára tí mò ń béèrè yẹn, agbára yẹn máa wà lórí ààbò, lórí ìbùkún, lórí ìṣọ́, lórí everything, lórí ibi iṣẹ́ wa ní, níbi ọjà wa ní, lójú ohun lójú àlá ní,
All the power that we're asking for will be for protection, will be for guidance, will be for everything that we can talk about, even our business, over our children, over our spouses, over our grandchildren.
lórí ọmọ, lórí ọkọ, lórí aya. Bàbá ti béèrè gbogbo agbára yẹn, á máa ṣiṣẹ́ lórí every department ayé wa.
If we ask for all this power of God, it will work in every area of our life.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run.
Let us talk to God.
Olúwa dáná gbogbo agbára sínú ayé mi àtẹ̀mí àtàwọn ọmọ mi.
Your fire and your power within me.
Tí iná agbára Ọlọ́run bá ti ń jò nínú ayé wa, kò sí agbára kan tó lè rí wa mú. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, Olúwa dáná gbogbo agbára sínú ayé mi.
If the power and the fire of God is burning, there is no power that can overcome us.
Dáná gbogbo agbára sínú ayé mi tọ́tọ́ lè rí mú tọmọtọmọ tilétilé mi tá a máa fi lọ sí já.
Your fire and your power, that no power will be able to overcome me.
Gbogbo agbára tó wọ́n kù kò lè ká. Gbogbo agbára táyé ò lè rí mú.
That no power of darkness can overcome.
Gbogbo agbára tí máa fọkàn wọn mi ní ṣe, Olúwa dáná agbára náà sínú ayé mi àtẹ̀mí àtọmọ.
That power that touch not my anointed, let that power come upon us. Let us begin to pray.
Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi. Tẹ́ ní gbogbo agbára lọ́wọ́. Mò ń béèrè fún gbogbo agbára yẹn láti orí ìtẹ́ wá. Iná, iná agbára, iná agbára tí ń ṣiṣẹ́ gbogbo department gbogbo. Olúwa dá sínú ayé mi àtẹ̀mí àtàmọ́ mi. Olúwa dáná gbogbo agbára sínú ayé mi, dáná gbogbo agbára sínú ayé àmọ́ mi, dáná gbogbo agbára sínú ayé ọkọ, sínú ayé ọmọ, sínú ayé ọkọ máa yá mọ́. Olúwa dá sínú ayé wa. Olúwa dáná gbogbo agbára sínú ayé wa. Olúwa dáná gbogbo agbára sínú ayé mi, sínú ìdílé mi, sínú ìdílé àmọ́ mi. Ó yá dáná gbogbo agbára sínú ayé wa. Iná agbára tó ń ṣiṣẹ́ gbogbo department tó sí agbára kan tó lè fọ́kàn wa tọmọtọmọ sílẹ̀sílẹ̀ wa. Olúwa dá sínú ayé wa. Gbogbo agbára Ọlọ́run alààyè, Olúwa dáná gbogbo agbára sínú ayé mi. Olúwa gbé gbogbo agbára wọ̀ mí. Olúwa gbé gbogbo agbára wọ̀ àmọ́ mi, gbé gbogbo agbára wọ̀ ọkọ mi, gbé gbogbo agbára wọ̀ ọmọ ọkọ máa yá mọ́ mi. Olúwa gbé gbogbo agbára wọ̀ mí. Àtẹ̀mí àtàmọ́ mi àtọkọ máa yá mọ́. Olúwa gbé gbogbo agbára wọ̀ wá. Jẹ́ kí iná gbogbo agbára kan máa jò nínú ayé wa ní 24/7. Makaori kẹsìntà kórìkà jẹ́mà. Iná gbogbo agbára makaori kẹsìntà oríkà jẹ́mà tí ń jà fún ni tẹ́rù fi ń bà níjà. Iná gbogbo agbára tó lè dojúkọ, tó lè díre mi lọ́wọ́ lọ́sẹ̀ yìí, tó lè díre àmọ́ mi lọ́wọ́, tó lè dí ayọ̀ mi lọ́wọ́. Olúwa dáná gbogbo agbára náà sínú ayé wa. Olúwa dá sínú ayé mi, dá sínú ayé ẹnìkọ̀ọ̀kan, dá sínú ilé wa. Ẹnìkọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line, Olúwa dáná gbogbo agbára sínú ayé wa. Àtàwa àtọmọ wa àtọkọ wa àtàwa àtàwa Nàìjíríà àtàwa lókè òkun. Olúwa dáná gbogbo agbára sínú ayé wa. Iná gbogbo agbára tí ibi ò lè bà wá, tí iná ọmọ ò lè jó.
Wa, tí iná ọkọ̀ lè jó wa, tí iná aya lè jó wa, tí iná àlàáfíà lè jó wa. Olúwa, dáná gbogbo agbára sínú ayé wa. Makauri kasantori kashima kauri kasanta kori kashima. Makauri kasantori kashima kauri kasantori kashima kauri kasantori kashima. Mori kasari kauri kasantori kashima kauri kasantori kashima. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ á ti béèrè fún iná agbára yẹn.
Let us ask for this fire and power.
Olúwa, agbára, gbogbo agbára tó ń paná ibi.
Power to stop all evil.
Agbára tí ń paná ọ̀tá.
Power to quench the fire of the enemies.
Agbára tí ń sọ gbogbo ipá àti ètò òkùnkùn dasán nínú ayé mi, nínú ilé mi,
Power to make all the powers and might of the enemy to be vain over me, over my family.
nínú ìdílé mi. Olúwa, dáná agbára náà sínú ayé mi.
Lord, give me the power and the fire.
Tí agbára Ọlọ́run yẹn bá wà nínú ayé wa, gbogbo iná ọ̀tá tọ́tá ń dá, agbára Ọlọ́run á máa pa.
If the power of God is
Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn, agbára Ọlọ́run á máa tú wọn ká.
of enemies, God will quench all the fire.
Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dúró sí ìṣeré wa, agbára Ọlọ́run alààyè á fi iná run wọ́n.
Every evil gathering will be scattered. And whosoever is standing the fire of God will destroy them.
Gbogbo ẹnikẹ́ni tó ń lépa wa, tó ń lépa olúmọ wa, tí Ọlọ́run bá dáná agbára sínú ayé wa, á tú wọn ká, á sàrà ìbínú lù wọ́n.
Whosoever is gathered because of us or our family, the Lord will scatter their gathering.
Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun yìí,
In this new week, oh God,
agbára tí ń pa gbogbo iná ọ̀tá,
power to quench all the fires of the enemy, The fire and the power.
Olúwa, dáná agbára náà sínú ayé mi. Àtẹ̀mí, àtọmọ, àtọkọ, àtaya, Olúwa, dá sínú ayé wa.
Both for myself, for my children, for my spouse, Lord, give us the fire and the power.
Ẹ jọ̀ọ́, ọmọ wa sọ fún wa dáadáa, mi ò mọ orísìn, ẹ má jà á dá gbàdúrà ẹ fúnra wa. Ẹ já máa gbà gbogbo ohun tó yí wa ká.
Don't pray this prayer for yourself alone. Let us pray for everybody around us.
Olúwa, dáná agbára sínú ayé mi.
Lord, kindle your fire and your power.
Nínú agbára bá ń jò nínú ayé wa, àtọwọ́ àtọmọ ọkọ wa, búburú ò ní ṣubú lu ẹnikẹ́ni nínú ilé wa.
Fire is burning in the life of every member of your family.
Àní ká lẹ́tà ìbànújẹ́ lórí ilé wa.
No evil shall befall us, and we shall not receive any evil letter.
Ayé ò ní rí wa mú.
The enemies will not be able to overcome us.
Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa, dáná agbára rẹ sínú ayé mi àti àtàwọn mi tí ń pa gbogbo iná ọfà ọ̀tá.
Let's talk to God. Lord, kindle your and your
Ó yẹ ẹja sọ di àdúrà.
and my children. Let us begin to pray.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, dáná agbára rẹ, gbogbo iná, gbogbo agbára rẹ, Olúwa, dá sínú ayé mi. Olúwa, dáná agbára, Olúwa, dáná agbára sínú ayé mi, sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ kọ́mọ ya mọ́. Iná agbára tí ń pa gbogbo iná ọ̀tá, Olúwa, dá sínú ayé mi. Iná agbára tí ń paná ọ̀tá, tí ń sọ ìmọ̀ta dasán, tí ń dá mi padà sọ́dọ̀ níbi tí ń sọ ọmọ òkùnkùn di òfo. Iná agbára Ọlọ́run alààyè tí kì í gba lẹ́tà ìbànújẹ́, tí kì í kọ lẹ́tà ìbànújẹ́, tí mi ò lè bá, tí mi à lè ṣe kò ń gẹ́ bí, Olúwa, dáná agbára náà sínú ayé mi, sínú ayé àmọ́ mi. Iná agbára tí mọ̀ òkùnkùn lè ṣẹlẹ̀ lórí ọmọ wa, lórí ọkọ, Olúwa, dá sínú ayé wa. Iná agbára, iná agbára tó máa mú wa jáde láyọ̀, tá máa wọlé láyọ̀ á, iná agbára ààbò yìí, Olúwa, dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi, sínú ayé ọmọ kọ̀ọ̀kan, sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa, dáná agbára sínú wa. Olúwa, dáná agbára sínú wa. Olúwa, dáná agbára sínú ayé wa. Olúwa, dáná agbára sínú ilé wa. Iná agbára Ọlọ́run àlà, ó yá, dá sínú wa, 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 dá sínú wa. Iná agbára ààbò tó dájú tọwọ́ ayé ò lè ká, tọwọ́ kò lè ká, Olúwa, dá sínú ayé wa. Olúwa, dáná agbára sínú ayé wa. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ká tó lágbára yín, ajá tí gbàdúrà ẹ̀ bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run ṣe darí mi.
Let us pray the prayer the Spirit of God lead.
Ẹ sọ fún Ọlọ́run. Á porúkọ á sọ fún Ọlọ́run, Olúwa, dáná agbára sínú ilé mi.
Let us say to the Lord, Kindle your fire and your power in my house.
Yes. Nínú ilé mi, iná agbára Ọlọ́run àlà sọ̀kalẹ̀ máa jò. Nínú yàrá ni, nínú kíṣìn ni, lókè ni, nísàlẹ̀ ni, nínú ilé àmọ́ mi ni.
Let the fire of God be burned in my house. In the houses of my children.
Ìwọ tó ní ọjà gbà ní àbí tó ní sọ̀, gbàdúrà pé iná agbára wọnú sọ̀ mi lọ.
If you have a store, pray. Let the fire of God be ignited in my store.
Ìwọ tó ní ọ́fíìsì, gbàdúrà, iná agbára wọnú ọ́fíìsì mi lọ.
Let the fire of God be ignited in my
Yes. Makauri kẹsímà kauri kẹsímà sọ ní tiẹ̀ ní inú ayé àmọ́ wa, iná agbára ó yá ní ìlọ́po méje sọ̀kalẹ̀ sínú ilé wa. A fẹ́ gbàdúrà yẹn.
Let the fire of God be ignited sevenfold in my house.
Nínú agbára bá jò, a fẹ́ dáná sí gbogbo iṣẹ́ òkùnkùn tó ń bẹ nínú ilé wa.
When the fire of God is burning, it will consume all the powers of the enemy in your house, in your life.
Iná agbára ó yá sọ̀kalẹ̀ sínú ilé mi nínú ọ̀sẹ̀ yìí. Iná agbára ó yá máa jò ní gbogbo lórí bẹ́ẹ̀dì ni, ẹ sọ fún Ọlọ́run nínú dírà ní makauri kẹsímà, níbikíbi tí ọ̀tá lè farapamọ́ sí, ó yá inú ilé mi dínà.
Let the fire of God be burning in my home. Wherever that the enemy might want to hide, let the fire of God begin to burn.
Ara ògiri dínà, dínà ní kíṣìn ní, ṣíà ní, bẹ́ẹ̀dì ní, ó yá dínà paná gbaná dínà paná gbaná Ó yá
Let the fire of God begin in my kitchen, in my living room, in my bedroom.
Let my fire of God begin to burn.
Sọ di àdúrà. Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́, iná agbára Ọlọ́run àlà, iná agbára Ọlọ́run àlà, iná agbára Ọlọ́run àlà, ó yá sọ̀kalẹ̀ sínú ilé mi, sínú ilé àmọ́ mi, sínú ìdílé àmọ́ mi, sínú wardrobe wa, nínú ilé wa, ètò wà níbí ní tó wà Nàìjíríà ni. Iná agbára sọ̀kalẹ̀, ó yá máa jó ní níbi ọ́fíìsì àmọ́ mi ní níbi iṣẹ́ wọn, níbi ọjà wọn ni. Ó yá, iná agbára máa jò, máa jò nínú ọjà wọn, ọkọ̀ máa yá mọ́ ní. Ó yá, iná agbára máa jò sọ̀kalẹ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ yìí, sórí Zoom prayer yìí, iná agbára sọ̀kalẹ̀, ó yá máa jò, máa jò, máa jò, máa jò. Gbogbo ibi tí mò ń farahàn gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ bí ibi tí àwọn ọmọ mi ń farahàn gẹ́gẹ́ bí èèyàn, iná agbára sọ̀kalẹ̀, ó yá máa jò nílọ́po méje. Isirika oríkà santa kórìkà shima káoríkà santa kórìkà shima isirika oríkà sárìkà oríkà suntoríkà shima nílọ́po méje, iná agbára sọ̀kalẹ̀. Gbàdúrà yẹn. Màkàoríkà sima, àwọn agbára tó ń díre wa lọ́wọ́ lọ́lọ́run fẹ́ ká dojúkọ. Múríkà síríkà oríkà sima.
God wants us to face every power hindering our miracles, our blessings.
Múríkà síríkà oríkà Iná ṣàdágbára sọ̀kalẹ̀ sínú ilé mi, sọ̀kalẹ̀ sínú ilé àmọ́ mi, sọ̀kalẹ̀ sínú kitchen wa, sọ̀kalẹ̀ sínú bedroom, ó lọ sọ̀kalẹ̀ sínú living room. Oríkà síríkà oríkà símà, nínú gáréjì ni, ó yá sọ̀kalẹ̀, máa jò nílọ́po méje, máa jò, máa jò, máa jò, máa jò, máa jò sínú toilet ni. Màkà oríkà sí oríkà ṣímà sínú oríkà símà, nínú ilé látòkèdè sálẹ̀, nínú ilé àmọ́ mi ní Nàìjíríà ni. Ó yá, iná agbára sọ̀kalẹ̀ kó máa jò, máa jò lọ́fíìsì wọn, máa jò nínú ilé wọn, máa jò nínú ọjà wọn. Màkà oríkà símà, máa jò lórí prayer line yìí. Àkóríkà síríkà oríkà símà, iná agbára Ọlọ́run àlà, ó yá sọ̀kalẹ̀, ó yá máa jò, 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 máa jò. Gbogbo ibikíbi tí mò ń fara gẹ́gẹ́ bí èèyàn, gẹ́gẹ́ gbogbo ibikíbi tá àmọ́ mi ọkọ máa yá mọ́ ń fara gẹ́gẹ́ bí èèyàn, ó yá nínú ilé ìwé àmọ́ mi ní, iná agbára sọ̀kalẹ̀, máa jò nílọ́po méje, máa jò, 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 máa jò. Jésù Kristu Olúwa wa, amen.
Amen.
Ẹ jẹ́ wá gbàdúrà yẹn.
Let us pray.
Gbogbo ẹ̀yin agbára ẹ̀ má mọ̀ tẹ́ ń bá mi sùn, tẹ́ ń bá mi jí,
Every unclean spirit waking and sleeping
tẹ́ ń bẹ nínú ilé àwọn ọmọ mi, tẹ́ ń bẹ níbi iṣẹ́ wa, tẹ́ ń bẹ níbi ọjà wa, tẹ́ ń dí ìwà láàyè Ọlọ́run lọ́wọ́, iná agbára tó ń jò lọ́wọ́ lọ́ba, ó yá ṣàwárí, ó yẹ máa jó wọn run.
that is in my house, that is in my store, that is in my office, hindering the presence of the Lord. Let the fire of God burning right now discover them and consume them to ashes.
Gbogbo ẹ̀mí tó gbàbọ̀dẹ̀ nínú ilé tí mò ń gbé, sínú ọ́fíìsì mi ní, gbogbo ọfà tó ń bá wa sùn, tó bá wa jí, gbogbo ẹ̀mí àìmọ̀ táfiwé tó ń bẹ nínú ilé wa, tó ń bẹ nínú ilé àwọn mi, iná sọ̀kalẹ̀, ó yẹ jó wọn dérú, tó ń dí ire wa lọ́wọ́, tó jẹ́ tó fi ń gbàdúrà, tó jẹ́ kàdúrà wa kó ti wá sí ìmúṣẹ.
Every spirit that has aided and abetted evil in the house that I'm staying, every arrow sleeping and waking up with us, every unclean spirit in my house, let fire descend and begin to consume them right Every curse, every demon
Ẹgbà ṣẹṣẹ tẹ̀ monitor mi, tẹ̀ ń bá mi gbélé, tẹ̀ ń bá mi sùn, iná sọ̀kalẹ̀, jó wọn run.
answers to prayers. Every unclean spirit dwelling within my house, let fire come down and consume them.
Gbàdúrà yẹn o, gbàdúrà yẹn, ó yá àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, iná agbára tẹ̀ ń jó nínú ilé látòkèdè sálẹ̀, iná agbára tẹ̀ ń jó nínú ilé àwọn ọmọ mi ní tó wà ní tòsí, tó wà lọ́nà jíjìn rere, iná agbára tẹ̀ ń jó ní kitchen, ní toilet, ní bedroom, nínú gáréjì, nínú mọ́tò, nínú ṣọ́ọ̀bù wọn, nínú ọ́fíìsì wọn, ní nínú prayer line yìí, bẹ́ẹ̀ ṣe ń jò lọ́ lọ́ba àtàbà, gbogbo ẹ̀mí tó ti gbà bọ̀dẹ̀, iná agbára Ọlọ́run là, ó yẹ jó wọnú, jó wọnú, jó wọnú, jó wọnú.
Let us begin
Gbogbo ẹ̀mí monitoring òkùnkùn tá à ń bẹ nínú ilé wa, gbogbo ẹ̀yin ojú òkùnkùn, ẹ̀yin ayé òkùnkùn, ẹ̀yin ọmọ nílé òkùnkùn, iná orí pẹpẹ, ó yẹ jó wọn run. Gbogbo ẹ̀yin ọmọ nílé tẹ́ ti gbàbọ̀dẹ̀, tẹ́ monitor iṣẹ́ wa, tẹ́ monitor ẹnu wa, tẹ́ monitor ìrìn wa, iná orí pẹpẹ kó jó yín run. Ìsíríkà oríkà santa kọ́ríkà jimá, gbogbo ẹ̀yin ẹ̀mí àmọ́ tí mi ò fìwé pè tẹ́ ń bẹ nínú ilé yìí ni, gbogbo ẹ̀yin ẹ̀mí olè ara ọlẹ́mí, iná orí pẹpẹ kó jó yín run nínú ilé àmọ́ mi, nínú àwọn tó wà ní tòsí, tó wà lọ́nà jíjí rere, iná orí pẹpẹ kó jó yín run. Gbogbo wáàrí tá ń bẹ nínú ọ́fíìsì mi, tá ń bẹ nínú ọ́fíìsì àmọ́ mi, tá ń bẹ nínú ọjà wọn, iná orí pẹpẹ kó jó yín run. Gbogbo wáìrí nínú iṣẹ́ àwọn ọmọ mi, ọkọ máa yá ọmọ ní nílé ìwé àwọn mi, iná orí pẹpẹ kó rùn yín dànù. Gbogbo ẹ̀yin agbára ìrí tá ń bẹ ní prayer line nínú ilé ẹnì kọ̀ọ̀kan wá, àwa tá ní prayer line yìí ni, àwa tá ìmọ̀ tó message yìí wò ní, àwa tá wà Nàìjíríà, tá wà lókè òkun, tá lálágbára tó ń bá wa rìnrìn àjò, tó ń bẹ nínú ilé wa, tó ń bá wa sùn, tó bá wa jí. Ó màkàórí kẹsí nítorí kẹsímà, àṣírí ẹ ti tú o. Màkàórí kẹsí nítorí kẹsímà, ìsírí kàórí kẹsímà, iná orí pẹpẹ kó jọ irun. Màkàórí kẹsí nítorí kẹsímà, kàórí kẹsí nítorí kẹsímà, kàórí kẹsí nítorí ó yẹ gbiná, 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 gbiná. Jésù Kristi.
Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti gbàdúrà, ká sọ fún Ọlọ́run.
Amen.
Gbogbo ẹnikẹ́ni tó ń gbé iṣẹ́ ọwọ́ mi, iṣẹ́ ayé mi lé, tó ń gbé iṣẹ́ ayé àwọn mi lé, tó ń bá wa sùn, tó ń bá wa jí, tó ń wọ́nà láti rí wa mú.
Let us pray and talk to God. Anybody that they've committed our life into their hands, that they have committed into their hands, that they should do us evil,
Ìrántí Ọlọ́run fi hàn mí, ká gbàdúrà ẹ̀ náà. Tó ń wọ́nà láti rí mi mú, tó ń wọ́nà láti rí àwọn mi mú.
that is looking for way to do us evil.
Irọ́ ló pa.
You are a liar.
O ò lè rí O ò lè ríṣẹ́ jẹ́ nínú ilé wa.
You are a liar. You will not perform your handwork in our life.
Àṣírí ẹ ti tú. Iná orí pẹpẹ kó ṣàwárí ẹ, kó jó ẹrú, kó jó dérú níbikíbi tó sá tó sá sí ní kọ́lọ́fín ilé wa.
Let fire from the altar consume them and consume them to ashes.
Ó yá, gbiná sọnù.
Wherever they are hiding in my house, let fire consume them.
Ó yá, gbiná sọnù. Ó yá, àdúrà lórúkọ Jésù.
Begin to be consumed by fire in the name of Jesus.
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀yin monitoring òkùnkùn, gbogbo ẹ̀yin agbára tó ń gbéṣẹ́ ilé tó ń gbéṣẹ́ ilé àmọ́ mi tó ń bẹ nínú ilé àmọ́ mi, tó ń gbéṣẹ́ àmọ́ mi lé lọ́wọ́, ọmọ ọmọ kan máa yá mọ́ ní màkàórí kẹsí mà iṣẹ́ ìránṣẹ́ ní ìrọ̀lẹ́ pa ẹ̀ lè bá wà ìrìnàjò ayé wa. Iná orí pẹpẹ kó jó irun màkàórí kẹsí nítorí kẹsí mà. Gbogbo ẹ̀yin ẹ̀mí tó ń bẹ ní kọ̀lọ̀fín ilé wa, màkàórí kẹsí nítorí kẹsí mà, gbẹ̀yìn ojú òkùnkùn, ẹ̀yin monitoring òkùnkùn, màkúrí kẹsí mà, ẹ̀yin ayé òkùnkùn, ẹ̀yin ọmọ nílé òkùnkùn, màkàórí kẹsí nítorí kẹsí mà, káórí kẹsí àtàkà kùkù, màkàórí kẹsí nítorí kẹsí mà, isiri kaori kasanta kori kabari kasanta ori kashima kaori kasanta ori kashima isiri kaori kasima. Iná orí pẹpẹ kó ṣàwárí, kó máa jó irun nínú ilé àwọn mi ni, nínú ibi iṣẹ́ wọn, níbi ọjà wọn ni, lórí prayer line yìí ni, nínú ilé kọ̀ọ̀kan, nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí ni. Iná orí pẹpẹ kó jó irun múríkà síntúríkà ṣímà káóríkà síntúríkà ṣímà ìsíríkà orí. Gbogbo ẹ̀yin aláǹtakùn òkùnkùn táfiwé pé tẹ́ ìjọba nínú ilé wa, ṣáà rò pé àìtá rò pé kòkòrò lásán tó pé ó rán iṣẹ́ ní lọ́lẹ́pa, iná kò jó irun in the name of Jesus Christ. Ẹ̀yin agbára tó ń díre wa lọ́wọ́, tó ń dí ayọ̀ wa lọ́wọ́, tó ń bá wa sùn, tó ń bá wa jí, gbogbo ẹ̀yin olè aláwọ̀ ẹ̀mí, iná kò run dànù in the name of Jesus Christ. Amen.
Jó irun. Amen.
Amen. Ẹ jẹ́ á gbàdúrà yẹn.
Let us pray that this prayer.
Tó lọ béèrè fún ohun tá a fẹ́ lọ́sẹ̀ yìí, ìran tó lọ fi hàn mí bá tó gbàdúrà, bá ṣe ń gbàdúrà yẹn, mo ti rántí yẹn.
Before we ask for what we want this week, God showed me a vision.
A máa a máa gbàdúrà onífisùn òkùnkùn.
We are going to pray.
Ẹ̀mí onífisùn òkùnkùn. Ìránṣẹ́ yẹn kò mọ́wọ́ kò mẹ́wọ́, kò di ẹrù lé lórí ni. Mo rí àwọn
That servant didn't know anything and they just put evil load on him.
Àwọn bíi sójà, àwọn tó máa ń wọṣọ bíi green yẹn, wọ́n ṣe wá sí ọkùnrin kan, obìnrin kan, wọ́n ní kó ń lọ máa search ilé onítọ̀hún.
I saw like two person's house.
Pẹ̀tàgọ̀ wọ́n search ilé ẹ̀ títí, wọn ò rí nǹkan kan.
They searched the whole house, they didn't find anything.
Wọn ò rí nǹkan kan rí mú jáde.
They didn't find anything in the soldiers.
Ọlọ́run sọ fún mi pé onífisùn òkùnkùn, wọ́n fẹ́ gba ohun ńlá tó ń bẹ lọ́wọ́ ẹ̀.
God said that evil reporters want to take something great from the person and want to put the person in prison.
Bóyá ó fi nǹkan síbẹ̀ ní, bóyá àdúrà yẹn lọ́lọ́run tẹ̀lé kan ní kákọ́ gbà lẹ́ẹ̀kan yẹn tá ti gbà yẹn, gbogbo nǹkan tó ń rò pé òfin sínú ilé yẹn, wọ́n débẹ̀, wọn ò rí.
Everything they thought the thing was in the house, they searched everything and they could not find it. We are going to pray.
Gbogbo ẹ̀yin agbá apárọ̀ mọ́ni tako ni. Gbogbo ẹ̀yin onífisùn òkùnkùn, ẹ̀yin oníbodè òkùnkùn tẹ́ ẹ̀ ń ṣọ́ mi tí mi ò ṣọ́, tẹ́ ẹ̀ ń ṣọ́ àwọn mi tí táwọn ọmọ mi ò ṣọ́, tí ọkọ aya mi tẹ́ ẹ̀ ń ṣọ́ wọn tá a ṣọ́ yín, tẹ́ ẹ̀ ń wá ìṣubú wa, ẹ gbọ́rọ̀ Olúwa.
Powers that are against and lying against me, all evil security that is after my life, that is after my life, after the life of my family, that is looking for our downfall. Hear the word of the Lord.
Ọ̀rọ̀ náà kò sọ̀pà yín. Ẹ béèrè fún àrà náà bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Let a thunder of fire strike them dead.
Ọlọ́run àrá ẹ̀sìn náà ayé gbogbo àwọn tó ń ṣe kí ni o, tó ń ní àwọn ọmọ Ọlọ́run lára.
God sent his thunder into the life of all those who are troubling the lives of his children.
A ó sọ fún Ọlọ́run, àrá náà la máa pè. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ mí lẹ́nu, gbogbo olúfisùn òkùnkùn, gbogbo ẹ̀mí apárọ́mọ́ni takoni ta lè rán láti inú agbára òkùnkùn tó monitor ayé mi, tó monitor mi nínú ẹ̀mí, nínú ara, tó monitor ayé àwọn mi, ara náà ó yá ṣàwárí wọn.
We are going to call the thunder of fire. All those who are reporting me in the evil world. All those who are sent monitoring my life, monitoring my life, the life of my children.
Ó yá, fọwọ́ tútú, ó yá, fọwọ́ tútú, ó yá, fọwọ́ tútú, ó yá, já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́, ara náà, ara náà, ara náà, ta ló ní fi ṣòkùnkùn tó gbé ṣe ọwọ́ mi lé lọ́wọ́, tó gbé ṣe ayé mi lé lọ́wọ́?
Lord, destroy them. Let thunder of fire destroy them. Let us begin to pray.
Olùfisùn òkùnkùn wọn náà gbéṣẹ́ àwọn ọmọ mi lé lọ́wọ́, tó ń gbéṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, tó ní kó máa monitor wa, tó ní kó máa tọpinpin mi, tó ní kó máa tọpinpin àwọn ọmọ mi, màkàórí kẹsí màkàórí kẹsí mà, tó fẹ́ máa dẹrù tí kì í ṣe tèmi àtàwọn ọmọ mi lé wọn lórí. Ìrọ̀lẹ́ pa, àṣírí ti tú, àrà náà kó sọ pa yín, àtẹni tó bẹ̀ níṣẹ́, àtẹni tó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, àtẹni tẹ wá láti inú agbára òkùnkùn nínú omi láti jáde, níbikíbi tó ti jáde lógun mẹ́rin àgbáyé, àrà náà kó máa sọ pa yín. Ìsíríkà oríkà síntúríkà ṣímà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ monitor ayé mi, monitor ayé àmọ́ mi, ọkọ máa ya mọ́ ní láti gba ohun rere tó lọ́n fi fún wa, láti gbà lọ, irọ́ lẹ pa, àṣírí ti tú, àrà náà kó sọ pa yín. Màkàóríkà símà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tọpinpin mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń tọpinpin àwọn ọmọ mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń tọpinpin iṣẹ́ ìránṣẹ́ màkàóríkà símà, àrà náà kó máa sọ pa yín. Ìsíríkà oríkà santa kóríkà ṣímà màkàóríkà síntúríkà ṣímà. Gbogbo ẹ̀yin tá a rán wá láti inú agbára òkùnkùn, màkàóríkà símà, tẹ́fẹ́ máa fi tẹ́fẹ́ dẹrù tí kì í ṣe tèmi lémi lórí, tẹ́fẹ́ dẹrù tí kì í ṣe tàwọn ọmọ mi wọn lé wọn lórí, ọmọ ọkọ aya ọmọ ọkọ máa ya ọmọ ní ìrọ̀lẹ́ pa, àrà náà kò sọ pa yín in the name of Jesus Christ. Ẹ̀yin olùfisùn òkùnkùn lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa nínú oṣù yìí, ìrọ̀lẹ́ pa, tẹ́tírí ohun tó lọ́n fẹ́ ṣe fún wa, tẹ́fẹ́ dí ọ̀nà mọ́ wa, àṣírí ti tú. Màkàórí kẹsìntù ìsírí kàórí kẹsìmà, ohun rere tá a gbé lọ́wọ́ ẹ̀ lè gbà. Màkúrí kẹsìmà ìsírí kàórí kẹsìntà kàkúrí kẹsìmà, àrà náà kò sọ pa yín in the mighty name of Jesus Christ. Ìsírí kúrí kẹsìmà káórí kẹsìntúrí kẹsìmà màkàórí kẹsìntúrí kẹsìmà káórí kẹsìmà. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Ẹ já lọ gbàdúrà láwọn tó ń dí ọ̀nà mọ́ ire wa, wọ́n ní kò sáyè kí ẹ̀tọ́ wa kó ta lọ, tó ń monitor wa.
Those who are our The manifestation of our blessings and they are monitoring our life.
Bá wọnú First Samuel chapter 7 verse 6, ó ní bí Samuel sì ń rú ẹbọ sísun náà lọ́wọ́, àwọn Fílístì sì súnmọ́ Ísírẹ́lì láti bá wọn jà. Ṣùgbọ́n Ọlọ́run sán àrá ńlá ní ọjọ́ náà sórí àwọn Fílístì, ó sì dààmú wọn, ó sì pa wọ́n níwájú Ísírẹ́lì. First Samuel chapter 7 verse 10. Ẹ jẹ́ lọ síwájú Ọlọ́run.
First Samuel chapter 10, verse 10.
À ń sọ̀rọ̀ nípa àrá iná Ọlọ́run.
We are talking about the thunder of fire of God.
Nígbà tí àwọn Fílístì fẹ́ tó ń yọ Ísírẹ́lì lẹ́nu, ó súnmọ́ wọn láti pa wọ́n run.
When the Philistines were troubling the lives of the children of Israel, but thunder of fire came down and destroyed them.
Ṣùgbọ́n àrá náà sán pa wọ́n, ó sì pa wọ́n run. Ẹnikẹ́ni tó ń díre mi lọ́wọ́, tó ń di ayọ̀ mi lọ́wọ́, tó ń monitor mi, tó ń wá ẹ̀sùn sí mi lẹ́sẹ̀, tó ń wá ẹ̀sùn sí àwọn mi lẹ́sẹ̀, tó ń wá ẹ̀sùn sí iṣẹ́ ìránṣẹ́ lẹ́sẹ̀, a ó pa àrá náà lẹ́ẹ̀mẹ́ta.
Whosoever that is hindering my blessing, that is looking for fault, looking for fault over my children, looking for fault on me.
Olúwa ṣàwárí wọn, ó yá fọ́ wọn tútú.
Let the thunder of fire destroy them three times.
Gbogbo ẹnikẹ́ni tó ń wá ẹ̀sùn sí àwọn ọmọ mi lẹ́sẹ̀ níbi gíga wọn, ẹlòmíràn bóyá fẹ́ promote ẹ̀ ni, wọ́n máa wá ẹ̀sùn sí lẹ́sẹ̀ kó má bàa promote ẹ̀.
Whosoever that is looking for fault against me, against my spouse, against my children.
Ire ẹlòmíràn bọ̀ ni wọ́n máa wá ẹ̀sùn sí lẹ́sẹ̀ kó má bàa ṣe kí ni, kó má bàa rírin ẹgbà.
Some people, they will look for fault against them on their job so that they won't be promoted. They will look for fault against them so that they will not receive their blessing.
Ìrànlọ́wọ́ ẹlòmíràn bọ̀ ni wọ́n máa ní àwọn ló fẹ́ gbà ìrànlọ́wọ́ ẹ̀, wọ́n máa wá ẹ̀sùn lẹ́sẹ̀ kiri ẹ kó má bàa tẹ̀ lọ́wọ́.
Some people's blessings are coming and they are saying, no, they will not receive the blessings and they will make up fault against them.
Ẹ jẹ́ gbàdúrà ẹ mọ̀ tọ́lọ́run bá fi nǹkan hàn mí, mi ò sọ ọ́. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, gbogbo àwọn olùfisùn òkùnkùn, gbogbo àwọn tó ti rí ayọ̀ mi, tó fẹ́ dí ọ̀nà mọ́ mi, tó fẹ́ gbé ẹjọ́ kalẹ̀ níwájú mi, tó fẹ́ fi ìjà àti ògùn asán gba ire mi, àrá náà, àrá náà, ó yẹ máa sán pa wọ́n, ó yẹ sán pa wọ́n, ó yẹ sán pa wọ́n.
You know, if God don't say it, then I won't say it. Those who have seen my joy and they want to hinder me and fault against me. Let thunder of fire begin to consume them. Let the thunder of fire begin to consume.
Olùfisùn òkùnkùn lórí iṣẹ́ ìránṣẹ́, àrá náà sán pa wọ́n, ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́, àrá náà, àrá náà, àrá náà, àrá náà tó jà fún àwọn Ísírẹ́lì ní àkókò Philistine, lákòókò Samuel, èmi náà ní ọmọ Ísírẹ́lì àkókò, èmi àtàwọn ọmọ mi àti ilé mi àtẹnìkọ̀ọ̀kan wá ní àwọn ọmọ Ísírẹ́lì lákòókò yìí.
All those who are reporting me in the evil world, let fire consume them.
Tá bá rí ẹnikẹ́ni olùfisùn òkùnkùn tó ń rí ohun rere tẹ́ Ọlọ́run fẹ́ ṣe lórí òkè yìí, tó ń wá ẹ̀sùn lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, màkàóríkà, àrá náà kó máa sọ pa wọ́n. Ẹnikẹ́ni tábínú obìnrin tàbí ọ̀bẹ gbé jáde tó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ tó ń gbaṣẹ́ ṣe, tó ní ibikíbi tí iṣẹ́ ìránṣẹ́ bá wọ̀, ibikíbi tí mo wọ̀ tá mo ń wọ̀, ìbàjẹ́ ní ìwò ilé òun fẹ́ wọ̀ bẹ̀ kó tó débẹ̀, ara náà sọ pa wọ́n, ó yẹ fún wọn tútù. Múríkà síríkà oríkà zunturíkà ṣímà. Gbogbo ibi tí wọ́n ti pé jọ ogun lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kó máa ya ọmọ, tó ń wọ́nà láti rí mi mú, tó ń wọ́nà láti rí iṣẹ́ ìránṣẹ́ mú, tó ń wọ́nà láti rí àwọn ọmọ mi, ọkọ máa ya ọmọ mú, níbi iṣẹ́ wa ni, níbi ọjà ni, níbi iṣẹ́ ìránṣẹ́ wa ni, màkàóríkà zunturíkà ṣímà, ara náà ó yẹ máa sán pa wọ́n, ó yẹ máa sán pa wọ́n, ó yẹ máa sán pa wọ́n, ó yẹ máa sán pa wọ́n. Màkàóríkà símà. Àwọn tó ń bínú sí ìṣeré Ọlọ́run lórí òkè yìí, Àwọn tó ń bínú sí ṣeré ọmọ mi, àwọn tó ń bínú sí ṣeré ìlọsíwájú mi, ẹni tó ń bínú sí ṣeré ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí, màkà oríkè sí mà. Bí ara náà orí tẹ́ bó ṣe jà fún àwọn Ísírẹ́lì, àwa ní Ísírẹ́lì àkókò yìí, ara náà, ara náà, ara náà, ó yẹ máa jà fún wa, ó yá máa jà fún wa, ó yá jà bí ológo, ó yá máa sọ́pa gbogbo ẹnikẹ́ni tó ń fi kú wá wa kiri, ó yá máa sọ́pa ẹnikẹ́ni tó ń lépa ẹ̀mí mi, tó ń lépa ẹ̀mí àwọn mi, tó ń lépa ẹ̀mí ẹnikẹ́ni lórí òkè, ara náà máa sọ́pa wọn. Gbogbo ẹnikẹ́ni tó ní wà láàyè mi àtàwọn mi àtọkọ máa ya mọ́ bí òun nínú tó ń wá òfin sùn tó ń lépa wá kiri, ara náà máa sọ́pa wọn. Màkàórí kẹsàn torí kẹsìmà. Gbogbo ẹnikẹ́ni tó dí ọ̀nà ṣeré mọ́ wa, ẹ gbàdúrà yẹn. Ẹnikẹ́ni tó ń dí ọ̀nà ayọ̀ mi mọ́ mi, gbogbo ẹnikẹ́ni tó lòun ní jẹ́ kí ọ̀rọ̀ mi kó dayọ̀, gbogbo ẹnikẹ́ni tó ń da ọ̀nà mi rú, ó yá, ara náà sọ́pa wọn in the name of Jesus Christ. Ìsíríkà oríkà sí nítorí kẹsìmà. Gbogbo ẹnikẹ́ni tó jẹ tó ní kò tọ́ sí mi láti lọ síbi gíga, ẹ gbàdúrà yẹn. Gbogbo ẹnikẹ́ni tó ní kò tọ́ sí mi láti gba ire lọ́sẹ̀ yìí, gbogbo ẹnikẹ́ni tó ní kò tọ́ sí mi láti rí àánú gbà nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ẹnikẹ́ni tó ní kò tọ́ sí mi tó fẹjọ́ mi sùn níbi tó yẹ kí n ti gba ire, ara náà máa sọ́pa wọn. Màkàórí kẹsìtà
Let thunder of fire consume them.
Òwúrì kẹsìrìkà orí kẹsìmà. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ìṣeré Ọlọ́run nínú ayé mi, nínú ayé àwọn mi, nínú ilé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ gbàdúrà níbi ọjà yín ni, nínú ọ́fíìsì yín ni, ó ń takò yín lórí àṣeyọrí, ara náà ó yẹ pàrọ̀ mọ́lẹ̀ wọn lórí, ó yẹ máa sọpa wọn.
That is the blessings of God in my life, in the life of my children. That is against the blessings of God in your office. That is standing against at the junction of the fulfillment of God's promises in your life. Let thunder of fire consume them.
Ìsíríkà oríkà kàóríkà sóríkà ṣímà múríkà sóríkà ṣímà káóríkà sóríkà ṣímà ìsíríkà oríkà santa kakukuma káóríkà sóríkà ṣímà káóríkà santa kóríkà ṣímà ìsíríkà oríkà ṣímà.
In the name of Jesus.
Ẹ gbàdúrà, gbogbo ẹ̀mí tó jẹ́ kí n máa bá ìjákulẹ̀ pàdé lóríta àṣeyọrí, màkàóríkà santa, ara náà máa sọpa wọn in the mighty name of Jesus Christ.
Disappointment at the point of the fulfillment of God's blessings in my life.
Ìsíríkà ṣímà káóríkà ṣímà.
Let thunder of fire consume them in the name of Jesus.
Jésù Kristi Olúwa wa, amen. Bọ́lọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, tábàrí gbogbo àwọn olùfisùn òkùnkùn lórí ayé mi, lórí ayé yín, lórí ọmọ wa, lórí ọkọ, níbi iṣẹ́ wa náà wà, níbi ọjà wa ni, nínú iṣẹ́ ìránṣẹ́ ni.
Our children, on our job, on wherever our at our business, let thunder of fire, thunder of fire, fight for us.
Àrá náà, àrá náà, àrá náà tó jà fún tó jà fún àwọn ọmọ Ísírẹ́lì ní àkókò Fílísì, ó yá máa sọ pa wọ́n in the name of Jesus Christ.
Thunder of fire that fought for the children of Israel, fight for us.
Gbogbo olùfisùn òkùnkùn, gbogbo alágbára òkùnkùn, gbogbo ohunkóhun tó nǹkan ti fi sínú ilé wa tó ń dọdẹ láti rí wa mú, àti àwọn àtagbára wọn tó fi sínú ilé ẹnìkọ̀ọ̀kan wa, sínú ọ́fíìsì wa, sínú ọjà wa, àrá náà kó máa sọ pa wọ́n in the mighty name of Jesus Christ.
In the name that they are using, that they want to hold against us. Let the thunder of fire consume them.
Gbogbo àwọn ọ̀tá tó ń bẹ níbi iṣẹ́ wa, àwọn ọ̀tá tó ń bẹ nínú ilé wa, tó ń bẹ láyìíká àtàgbègbè, ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá ni, ọ̀tá ọ́fíìsì wa ni, ọ̀tá ọjà wa ni, màkàórí kẹsìntà, ọ̀tá tó dìde sí wa nínú ìjọ Ọlọ́run pàápàá ni, màkàórí kẹsìmà, àrá náà ó yá ṣèdájọ́ gbóná fún wọn.
All the enemies on our job, all the enemies in our house, in our environment, all enemies from our father's house, from our mother's house, all the enemies that have risen us, risen up against the church of God. Let thunder of fire destroy them.
Gbogbo ẹ̀mí tó ń dọdẹ ìṣeré Ọlọ́run nínú ayé wa, nínú ayé àmọ́ wa, àrá náà sọ́pa wọ́n in the name of Jesus Christ.
All those spirits that are monitoring the blessings of God in our life, let thunder of God destroy them.
Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Kristi Olúwa wa, amen.
Amen. Amen.
Amen. Amen. Jesus name.
Amen. In Jesus' name, fire.
Fire. Ìjọ pàṣẹ sínú ọ̀sẹ̀ tuntun.
Let us command.
Àtìgbà náà iná agbára ń bẹ nínú ayé wa, wá pàṣẹ ni.
We have received fire. We have received power.
Ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa.
We have to command. This new week, hear the word of the Lord.
Gbogbo iṣẹ́ tẹ gbogbo tọ́lọ̀ ń dá nínú ọ̀sẹ̀, ìgbọ́rọ̀ Olúwa, ó lè gbàbọ̀dẹ̀ tì mí.
Was all the things that God have created, hear the word of the Lord.
O lè gbàbọ̀dé tí ọmọ mi.
You will not harbor evil against me.
Ohun gbogbo tọ́lọ̀ ń dá, atẹ́gùn ni, iná ni, òjò ni,
Hear the breeze, the fire, rain,
ọjọ́ ni, ọ̀sán ni, àárọ̀ ni, ọ̀gànjọ́ òru ni, gbogbo iṣẹ́ mi tó lè ránṣẹ́ sẹ́mi àtàwọn ọmọ mi, irọ́ ló pa, ó lè ó lè jíṣẹ́ mi fún mi.
the day, afternoon, the night, whatsoever evil that has been programmed against you,
Ó yá padà sọ tí bọ̀ nílọ́po méje.
in you, against me, you will not work.
Iṣẹ́ mi tó bá rán ẹ lọ́sẹ̀ yìí, ìṣẹ̀dá mi àtàwọn ọmọ mi kọ́, ó yá lọ jíṣẹ́ fún ibi tó ti ń bọ̀.
Every evil against every evil that might be programmed in this week against us, reject.
Gbogbo gbogbo àṣeparí òkùnkùn nínú agbára òkùnkùn tó ti lè pèsè nínú ọ̀sẹ̀ yìí, ó lè jíṣẹ́ fún mi.
Every Of the enemy in this we destroy in the name of Jesus.
Padà tó ti ń bọ̀, ó yẹ ẹja sọ di àdúrà. Orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo gbọ́rọ̀ Olúwa, ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa. Tábàrí gbogbo iṣẹ́ ibi tó ti lè pèsè nínú ìjọba òkùnkùn, nínú ìsàlẹ̀ omi ní, nínú ìsìlẹ̀ lẹ́ni, nínú gbogbo àgbáyé, tó ti fohun tọ́lọ̀ ń dá, tó ti fi rán níṣẹ́ sí mi, sáwọn ọmọ mi, sọ́mọ ọmọ kan máa yàgbọ́ sí iṣẹ́ ìránṣẹ́, ìrọ̀lẹ́ pa ẹ̀ lè jíṣẹ́ fún wa.
Nílọ́po méje, ó yá padà tó ti ń bọ̀ in the mighty name of Jesus Christ. Atẹ́gùn iṣẹ́ ibi tó bá rán ẹ padà sí tó ti ń bọ̀ in the name of Jesus Christ. Òòrùn iṣẹ́ tó bá rán ẹ síbi sáà mọ́ mi sílé mi, ó yá padà tó ti ń bọ̀ in the name of Jesus Christ. Makauri kasi makauri kasi nítorí kashima. Ọ̀gànjọ́ òru ni gbogbo àṣeparí òkùnkùn nínú ọ̀gànjọ́ òru lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ìdílé mi, ní ìlọ́po méje, ó yá padà tó ti ń bọ̀. Ìsìríkà orí kàsímà, èyí tó ń parí nínú ìsàlẹ̀ omi ni, nínú omi ni, mà nínú òfurufú ni, mìkàórí kàsíntúrí kàsí lógun mẹ́rin àgbáyé ni, èyí tó ń parí lóríta mẹ́ta ni, màkàórí kàsíntúrí kàṣímà, èyí tó ń parí nílùú tá ti bí mi ní lábúlé tá ti tọ́ mi dàgbà, èmi àtàwọn ọmọ àtọkọ máa yá mọ́ ní ìrọ̀lẹ́pẹ̀ lè jíṣẹ́ fún wa ní ìlọ́po méje, ó yá padà bí tó ti pọ̀ in the name of Jesus Christ. Torí pé ìwé mi wọ́n fún mi ní àṣẹ lórí ohun gbogbo tọ́lọ́run dá, lórí ohun gbogbo tọ́lọ́run dá, Ọlọ́run ti fún mi ní àṣẹ lórí gbogbo wọn. Gbogbo nǹkan tọ́lọ́run dá tó rán níṣẹ́ nínú ọ̀sẹ̀ yìí sínú mi, sínú ayé àmọ́, sínú iṣẹ́ ìránṣẹ́, sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ẹ̀ lè ríṣẹ́ jẹ́. Makauri kasintori kashima múrí kasari kauri kasima. Gbogbo ẹnikẹ́ni tó rán iṣẹ́ yẹn gangan ní kẹ́ padà lọ jíṣẹ́ fún, torí pé akọ yìí pé ẹnikẹ́ni tó bá jẹ́ ọgbà àlejò máa bù ṣán. Ìsírí kauri kasanta kori kashima kauri kasima. Gbogbo iṣẹ́ bí gbogbo ohun tẹ́ pèsè sílẹ̀ lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ ọmọ ẹ̀yà ọmọ, lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa ní ìlọ́po méje, ó yẹ padà lọ jíṣẹ́ fẹ́ni tó rán yín. Ìṣẹ̀dá wa àtẹ̀mí àtàwọn ọmọ mi ò lè gbàbọ̀dé. Yes, ẹ máa pàṣẹ nínú ọ̀sẹ̀ tuntun yìí, ìṣẹ̀dá mi àtàwọn ọmọ mi ò ní gbàbọ̀dé ikú, àní ṣe kò ń gẹ́ bí ibi ò ní ṣe kò ń gẹ́ wá. Màkàórí
Our head will not harbor evil. We reject death.
Sínú ayé yín.
Begin to prophesy into your life.
Àní lọ́sẹ̀ǹtì ara, àní ṣe kò ń gẹ́ bí ibi ò ní ṣe kò ń gẹ́ wá. Màkàórí kàsímà, nínú ọ̀sẹ̀ tuntun, iná ọmọ ò ní jó mi. Ó yẹ ẹ̀bẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé yín. Iná ọmọ ò ní jó mi, iná ọkọ ò ní jó mi, mi ò ní ṣe kò ń gẹ́ bí ibi ò ní ṣe kò ń gẹ́ mi.
There shall be no evil against my children. There shall be no evil against my spouse.
Màkàórí kàsíntúrí kàṣímà káórí kàsímà.
I we reject every form of evil.
Àtẹ̀mí àtàwọn ọmọ mi ànípàdé àgbákò, àní ṣe màkàórí kàsíntúrí kàṣímà.
Both myself and my children, We shall not meet any evil.
Ìsírí kàórí kàsíntúrí kàṣímà. Ọfà ibi ò ní bà mí tọmọtọmọ, tilétilé mi, tẹbítẹbí mi. Ẹbẹ̀ máa sọ fún Ọlọ́run.
There shall be no harm of the wicked against us this week.
Ẹ sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀, ibi tó jẹ́ Ọlọ́run ò ní dé. Èmi àtàwọn ọmọ mi àti tẹ́mi àtọkọ àtaya àní wọbẹ̀ lọ in the name of Jesus Christ.
Wherever the eyes of the Lord will not be, will not go this week.
Ìsírí kàórí kàsíntúrí kàṣímà. Wákàtí tẹ́ ń bẹ nínú ọ̀sẹ̀, gbàdúrà. Wákàtí tẹ́ ń bẹ nínú ọ̀sẹ̀ ìṣẹ́jú tó ń bẹ nínú ọ̀sẹ̀ yìí, òru tó ń bẹ nínú ọ̀sẹ̀ yìí, ọ̀sán tó ń bẹ nínú ọ̀sẹ̀ yìí, òjò tó máa rọ̀ nínú ọ̀sẹ̀ yìí, òrùn tó máa rọ̀, gbọ́rọ̀ Olúwa, o ò lè jíṣẹ́ ibi fún mi tọmọtọmọ, tilétilé mi.
Every hour, every time in this week, every second in this week, every night, every day, every rainfall in this week, every sunshine of this week, it will not do me any evil.
Ìsírí kàórí kàsíntù, o ò lè gbàbọ̀dẹ̀ tì mí. Màkàórí kàsíntù kàṣímà kàórí kàsíntàkà.
You will not aid and abet evil against me.
Ìsírí kàórí kàsíntù kàṣímà, ẹ lè dire mi lọ́wọ́, ẹ sọ fún, ẹ lè di ayọ̀ mi lọ́wọ́.
You will not hinder my blessings.
Màkàórí kàsímà kàórí kàsíntù kàṣímà ìsírí kàórí kàsímà.
You will not hinder my joy. In the name of Jesus.
Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já tún sọ fún Ọlọ́run.
This week. Amen. Let's begin to talk to God.
Ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa, bẹ̀ tí máa jíṣẹ́ rere fún mi.
This new week, hear the word of the Lord. Begin to deliver good news to me.
Gbogbo tọ́lọ́run dá, ó yẹ máa cooperate pẹ̀lú mi àti àtàwọn mi.
Everything that God has created, begin to cooperate with this week for me.
Wọlé mi, jáde mi nínú ọ̀sẹ̀ kó máa já sí ayọ̀.
Let every of my going out and coming
Ọ̀sẹ̀ yìí kí n gba lẹ́tà ayọ̀, kí n gba lẹ́tà ìyanu.
I receive my letter of joy. I receive my letter of miracle.
Atẹ́gùn tó bá fẹ́ kó fẹ́rẹ̀ kọ̀ mí, kó fẹ́rẹ̀ kọ̀ àmọ́ mi, ó yẹ máa sọ tẹ́lẹ̀ sí Ọlọ́run, ẹ máa sọ.
Let the breeze, the air of this week bring good tidings unto us.
Ó yá. Nínú ọ̀sẹ̀ yìí, atẹ́gùn rẹ kó máa fẹ́ lù mí. Màkàórí kàsímà.
Let the breeze, the air of this week, let it bring good news to us, to me, to my children.
Atẹ́gùn àlàáfíà kó máa fẹ́ lù mí tọmọtọmọ. Ire kó wá mi rí. Ẹ máa sọ tẹ́lẹ̀, ohunkóhun tí bá dáwọ́lé lọ́sẹ̀ kó máa yọrí sí rere.
Let good news, let us meet good news.
Ilẹ̀kùn àánú kó máa ṣí fún mi.
Whatsoever I lay my hands upon to do this week shall prosper.
Òjò tó bá rọ̀ lọ́sẹ̀ kó tù mí lára.
Let the rain of this week bring to me.
Òrùn tó bá ràn kó rán ire kàn mí.
Let the sunshine of this week bring good things to me.
Atẹ́gùn tó bá fẹ́ kó fẹ́ ire kàn mí tọmọtọmọ àtẹ̀mí àtọmọ àtọkọ ìyá mi.
Let every breeze, the air of this week bring good things to me.
Ọjà tó bá gbé kalẹ̀ lọ́sẹ̀ yìí kó bẹ̀rẹ̀ sí máa mú èrè wọlé.
Let my business be profitable.
Tí bá travel lọ́sẹ̀ yìí, kí n máa lọ láyọ̀, kí n máa dé láyọ̀.
Wherever I go to, I must go out in peace and come back safely.
Ibikíbi tí rèmi bá wà lọ́sẹ̀ kó máa wá mi rí.
Wherever my blessings are this week, let them begin to locate me.
Kúríkà santa kórìkà ṣímà káóríkà sùntúríkà ṣímà káóríkà símà. Àánú kò fọ̀ nínú ayé màtẹ́mi àtàwọn ọmọ mi nínú ọ̀sẹ̀ yìí.
Let favor speak for me, speak for my children this week.
Kúríkà sáríkà oríkà síta. Ó wọ ó jáde kò wọlé, kò gbọ́dọ̀ jẹ́ tèmi tọmọtọmọ nínú ọ̀sẹ̀ yìí.
We reject every bad news this week.
Ọ̀sẹ̀ yìí mo gbọ́dọ̀ gba lẹ́tà ayọ̀ mi tí mò ń retí látọjọ́ lẹ́tà ìyanu mi ó yá kó máa tẹ̀ mí lọ́wọ́.
This week I must receive my letter of joy that I've been waiting for.
Ilẹ̀kùn àánú kó máa ṣí, ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó máa ṣí,
Let the door of mercy be open unto me.
ilẹ̀kùn rere kó máa ṣí.
Let the joy of the door of goodness be open unto me this week.
Ayọ̀ mi kó kún nínú ọ̀sẹ̀ yìí.
Let my joy be full this week.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún wa Lórúkọ ti Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen.
Amen.
Amen. Amen. Jesus name fire. Ẹ jẹ́ á gbàdúrà fún ọ̀sẹ̀, ká béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí.
Let us ask for what we want this week.
Ìwé mímọ́ sọ fún mi nínú Isaiah 65.
The Holy Spirit told me in the book of Isaiah 65.
Psalm 9 láti Isaiah 65 láti verse 9.
Isaiah 65 from verse 9.
A fẹ́ béèrè pé kọ́lọ́run kó ṣe kí ni, Ọlọ́run ìbùkún kó ṣe kí ni o, kó bùkún wa ní tòótọ́. Ó ní wọ́n bẹ ó ní wọ́n bẹ ilé ayé wò.
God of
Isaiah 65, ṣó ti síbẹ̀? Ṣeun.
Isaiah 65.
From verse 9. A fẹ́ gbàdúrà bíi méjì kan bẹ́ẹ̀ ká tó close. Ó ní wọ́n bẹ ilé ayé wò, ó ló sì bomi rín, ìwọ sì mú ní ọrọ̀, odò Olúwa sì tu omi, ìwọ pèsè ọkà wọn nígbà tí wọ́n ti pèsè ilẹ̀ ibẹ̀.
We want to
Tí Ọlọ́run bá bẹ, a máa sọ fún Ọlọ́run, Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun, Olúwa, bẹ̀ mí wò sí rere.
Visit me for good.
Olúwa, bẹ̀ mí wò sí rere nínú ọ̀sẹ̀ tuntun. Tọ́lọ́run bá bẹ̀ wá wò sí rere, ṣẹ́rí èyí tí mo sọ fún alẹ́ kan pé ìṣòro tá a ṣe ń Friday, mo dìídì rí congratulation tọ́lọ́run kan fún wa.
Me for good for this in this new week.
Mo rí báyìí tó dìídì kọ ni kí pé ó lóun kí gbogbo wa kú oríire fún ìyìn tá a yọ níjọ́ Friday.
God Congratulating us for the vigil that we did on Friday.
Gbọ́dọ̀ máa fà nínú ayé wa láti ìṣẹ́jú ìlọ.
And goodness to begin to manifest in our life from this week.
A sọ fún Ọlọ́run, Olúwa, bẹ̀ mí wò sí rere nínú ọ̀sẹ̀ yìí, kí gbogbo orí òkè kí mi kú oríire.
Me for good for this week. Let everybody congratulate me.
Bí àwọn ọmọ mi wò, bóyá lórí iṣẹ́ ni, bóyá lórí ọmọ ni, bóyá lórí ilé ni, bóyá lórí mọ́tò ni, bóyá lórí promotion ni,
My children, over your job, over your house, over your vehicle, over your promotion,
bóyá lórí ìwé ìgbélú ni. Ọlọ́run lòun fẹ́ bẹ̀ wá wò sí rere.
over your permit. God said He's going to visit us for good.
Ó ní Ọlọ́run bẹ láyé wẹ̀ já sọ fún Ọlọ́run, Olúwa, bẹ̀ ìdílé mi wò lọ́sẹ̀ sí rere, kọ́ máa mi gbégbá ọpẹ́ lórí òkè yìí.
My family for good.
Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
Let us testify.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa, bẹ̀ ìdílé mi wò sí rere nínú ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ kán kí mi kó rere lórí òkè gbógun mi nínú oṣù kẹta yìí. Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ kán kí mi kó rere. Olúwa, bẹ̀ mí wò sí rere, bẹ̀ mí wò sí rere, bẹ̀ ọmọ mi wò sí rere, bẹ̀ ọmọ kó máa yá ọmọ wò sí rere sí àánú. Ìwọ fúnra ẹ lọ mọ bóyá ọmọ ọmọ ibi tó fẹ́ kọ́ lọ́n ti bẹ̀ ẹ́ wò. Gbogbo amúti fóònù wa bẹ̀ sí máa sọ fún Ọlọ́run. Ṣé lórí ọmọ ẹni, ṣé lórí iṣẹ́ ni, ṣé lórí lẹ́tà ayọ̀ ni, lórí iṣẹ́ ni, lórí ìgbéga ni, sọ fún Ọlọ́run, lórí ìwòsàn ni. Olúwa, bẹ̀ mí wò sí rere nínú ọ̀sẹ̀ yìí. Mo fẹ́ kọ́ kí mi kó oríire. Ìsíríkà oríkà tí oríkà ṣímà ká oríkà tí oríkà ṣímà. Olúwa, bẹ̀ mí wò sí rere, bẹ̀ mí wò sí rere, màkà oríkà ṣímà, bẹ̀ mí wò sí rere. Sọ fún Ọlọ́run, Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún mi nínú ọ̀sẹ̀ yìí. Oore ọwọ́ rẹ, bẹ̀ mí wò sí rere, kó ṣe oore ọwọ́ rẹ fún mi lọ́sẹ̀ yìí.
Do your good unto me this week. Visit me and do your good for me this Visit my child and do your good for my child.
Bí àwọn mi wò sí rere, kó ṣe oore ọwọ́ rẹ fún àwọn mi nínú ọ̀sẹ̀ yìí. Olúwa, bẹ̀ ìdílé mi, ìdílé àwọn mi wò sí rere, kó ṣe oore ọwọ́ rẹ fún wa. Ẹbẹ̀ máa sọ fún Ọlọ́run.
Visit my family, the life family of my children, and do your good for us.
Olúwa, bẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ìwò nínú ọ̀sẹ̀ tuntun yìí, kó ṣe oore ọwọ́ rẹ fún ẹnì kọ̀ọ̀kan wa.
Visit
Ọkùnrin àtobìnrin àtọmọdé wa, Olúwa, bẹ̀ wá wò sí rere.
family in this week and do your good for us.
Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún wa.
Both our men and our women, visit us for good this week.
Màkàórí kàsímà mìkàórí kàsíntúrí kàṣímà ìsírí kàórí kàsíntúrí kàṣímà káórí kàsíntà kórí kàṣímà ìsírí kàórí kàsíntà kórí kàbọ̀rì kàsíntúrí kàṣímà.
In the
Ọlọ́run, bẹ̀ wò sí rere. Ah, ah, Olúwa, bẹ̀ wá wò sí rere, kò ṣe bẹ̀ wá wò sí rere, kò ṣe oore ọwọ́ rẹ fún wa. Ó kú bẹ sára wò sí rere. Màkàórí kàsíntúrí kàṣímà ìsírí kàórí kàsíntúrí kàṣímà. Kílẹ̀ Ọlọ́run ò lè ṣe? Bẹ̀ mí wò sí rere, ṣe oore ọwọ́ rẹ fún mi, ṣe oore ọwọ́ rẹ fún àmọ́ mi, ṣe oore ọwọ́ rẹ fún ọkọ máa yá ọkọ máa yá mọ́ mi. Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún ẹnìkọ̀ọ̀kan wa lórí òkè yìí. Bẹ̀ wá wà sí rere, bẹ̀ wá wò sí rere, bẹ̀ wá wò sí rere, bẹ̀ wá wò sí rere. Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ̀gbọ́n kan tó ní ìwé mímọ́ sọ, ó ló sì bomi rín. Tọ́lọ́run bá bomi rin wá, ó máa ó ló ó sì mú ọrọ̀ jáde, ìwọ mú ní ọrọ̀.
If God should wet us and we brought out goodness,
Iṣẹ́ tọ́lọ́run bá bomi rin ló máa ń di púpọ̀, ló máa ń di ìbùkún. Nígbà tọ́lọ́run bomi rin iṣẹ́, nígbà tọ́lọ́run bomi rin ayé Dáfídì, ó ní ànító àtàníṣẹ́kù.
What that God wet that brings out abundance. When God watered the life of David, he had abundance.
Nígbà tọ́lọ́run bomi rin Sólómọ́nì, ó ní ànító àtàníṣẹ́kù.
When God watered the life of Solomon, he had abundance.
Tí Ọlọ́run bá lè bomi rin ayé wa, ìdáwọ́lé wa máa yọrí sí rere.
If God should water our life, we will have everything in abundance.
Èso téèyàn bá gbìn, tọ́lọ́run bá bomi rin, ó ló máa mú èrè jáde.
And the seed that will plant to bring out abundance.
Sọ fún Ọlọ́run Nínú ọ̀sẹ̀ tuntun yìí, nínú oṣù tuntun yìí, Olúwa, bomirin mi tọmọtọmọ, sílé mi.
They are going to talk now. In this new Lord, water my life and the life of my children.
Bomirin iṣẹ́ mi, bomirin iṣẹ́ ọwọ́ mi, bomirin iṣẹ́ ilé mi, bomirin iṣẹ́ àwọn ọmọ mi, bomirin iṣẹ́ ìránṣẹ́ yìí.
Water my job. Water my health. Water my family. Water this ministry.
Ọlọ́run bá bomirin wá, àní ṣaláìní ohun tó dára.
If God visits us, we will not lack any good thing.
Ẹ̀gbọ́n kan tí wọ́n sọ fún wa ní àṣẹ nínú Psalm 34 verse, ó ní àwọn kìnnìún aṣáláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tó ń wá Olúwa yóò ṣaláìní ohun tó dára.
The book of Psalm 34 verse 10 said, the children of the land lack and they suffer hunger, but they that trust in the Lord shall not lack any good thing.
Olúwa, torí pé mo wá ojú yín wá nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí, Olúwa, bomirin mi tọmọtọmọ mi, kán lè kí mi kóríire lórí òkè yìí.
Lord, I have come to water me so that they will congratulate me this week.
Ó yẹ kí á sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù.
Let
Ọlọ́run rókè gbógun mi, Olúwa, bomirin mi àtẹ̀mí àtàmọ́ mi, àní kí ara kó lè tù mí, kí iṣẹ́ mi kó lè mú èso jáde, kí iṣẹ́ ìránṣẹ́ kó lè mú èso ṣàṣẹ ìyanu jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, Olúwa, bomirin orí òkè yìí, kí iṣẹ́ ìyanu ẹsẹ̀kẹsẹ̀ kó máa farahàn. Olúwa, bomirin orí òkè yìí. Olúwa, bomi ṣàṣẹ ìyanu gbogbo. Olúwa bomirin orí òkè yìí pẹ̀lú ṣàṣẹ ìyanu. Olúwa, bomirin ayé mi, kí ìpè mi kó ṣe kí ni, kó lógo, kó mú ṣàṣẹ ìyanu jáde, kí ìyanu kó máa farahàn. Olúwa, bomirin ayé àwọn ọmọ mi, kí àgbà ayé àwọn ọmọ mi kó tutù mìnìmìnì kan ọlọ́rọ̀, kí ìyanu Ọlọ́run kó fà nínú ayé wọn, kó má ṣe ṣaláìní ohun tó dára. Olúwa, bomirin ọkọ àwọn ọmọ mi, ọkọ máa yá ọmọ mi ní ọmọ ọmọ ní. Olúwa, bomirin wọn kí ayé wọn kó lè tutù, kó má ṣe ṣaláìní ohun tó dára. Olúwa, bomirin ìdílé àwọn ọmọ mi, màkàórí kàṣíntòrí kàṣímà kàórí kàṣímà, kí ohun tó dára tó yẹ ó yọ ògo rẹ kó máa fà nínú ayé wọn, nínú ìdáwọ́lé wọn, nínú iṣẹ́ wọn, nínú ṣọ́ọ̀bù wọn, nínú stọ̀ wọn ní. Olúwa, bomirin ìdílé mi, ìdílé àwọn mi. Olúwa, bomirin iṣẹ́ ìránṣẹ́. Olúwa, bomirin káyé wa lè tutù, ká má ṣe ṣaláìní ohun tó dára. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, àtàwọn táyì máa wo prógámù yìí, àtàwọn àtọmọ wa, gbogbo àwọn ọmọ orí òkè gbógun mi sí Nàìjíríà tó kókó ní, Olúwa, bomirin wa. Olúwa, bomirin wa. Olúwa, bomirin wa. Olúwa, bomirin wa, ká lè máa pọ̀ sí sí rere, ká máa bí sí sí rere. Olúwa, bomirin wa, ká má ṣe ṣaláìní ohun tó dára. Olúwa, bomirin wa. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, makauri kasiri kauri kasanda kori kashima, kauri kasuntori kashima, makauri kasiri kauri kasanda kori kaburi kasuntori kashima, muri kasiri kauri kasuntori kashima, kauri kasuntori kashima, esiri kauri kasuntori kashima, kauri kasima. Jésù Kristi Olúwa wa, amen.
Amen.
Verse 9 yẹn, verse 9 yẹn sọ pé ó ní ìwọ bomirin sí àpọ̀rọ̀ rẹ púpọ̀ púpọ̀, ìwọ sì tẹ òkú rẹ, ìwọ sì fi ọwọ́ òjò mú ilẹ̀ náà rọ̀, ìwọ sì bù sí nínú rẹ̀.
That waters the riches thereof abundantly.
Praise the living Jesus.
That said, Hallelujah.
Tọ́lọ́run bá bomirin wá, á tutù mímímí.
If God water us, we will be comforted.
Ẹni tọ́lọ́run bá bomirin kì í ṣaláìní ohun tó dára.
If God should water us, we will not lack any good thing.
Ara kì í ní Kò mọ àìní, kò mọ ìpọ́njú, kò ń ṣaláìní ọmọ, kò ń ṣaláìní ọkọ, kò ń ṣaláìní iṣẹ́ tó dára, kì í ṣe iṣẹ́ ẹrú, iṣẹ́ tó máa fògo fọ́lọ́run ni.
You will not feel any comfort. You will not know any sorrow. You will not lack any good thing. You will not lack children. You will not lack a good job. You will do a job that will give glory to God.
Ẹni tọ́lọ́run bá bomirin ìdílé ẹ̀, ó mọ̀ máa rí ayọ̀ lórí ọmọ, lórí ọkọ, lórí aya.
If God should water your family, you will see joy over your wife, over your children.
Ẹni tọ́lọ́run bá bomirin ayé ẹ̀, ohunkóhun tó bá dálé máa ń ṣe rere ni.
If God should water you, whatever you lay your hands upon to do shall prosper.
Ìwé mọ̀ sọ fún ẹ pé ó ní ìbùkún Ọlọ́run ní mo ní làálàá ìfi làálàá sí.
The blessings of God makes rich and add no sorrow.
Tí Ọlọ́run bá bá ní wa pàdé, àní ṣaláìní tó dára.
If God should meet our needs, we will not lack any good thing.
Níbo ló fẹ́ kọ́lọ́run kó ti bomirin ayé ẹ̀?
Where do you want God to water you this week?
Inú tọ́lọ́run bá bomirin, ó máa ń mú èso ọmọ ìbejì, ìbẹ́ta ló máa ń mú jáde.
Any womb that God waters will bring
Ọ̀tá lè ti gbẹ inú yẹn kó ní kò lè gbá mọ́, ṣùgbọ́n tí Ọlọ́run bá bẹ̀ wò tó bẹ́ tó bomirin ayé ẹ̀, ọ̀hún ìbejì á jáde bẹ́ẹ̀, ìbẹ́ta á jáde, ojú àti ọ̀tá.
Remember the fact that they said that womb cannot bring forth child. If God waters your life, it will bring forth twin, it will bring forth triplets.
Ọlọ́run á ṣe oore ọwọ́ ẹ̀. Ẹlẹ́rìí yẹn sọ pé ìwọ ò fi oore rẹ dé mi ní adé. Ọlọ́run á fi oore ọwọ́ ẹ̀ dé wa ní adé tọ́lọ́run bá bomi ara ayé wa.
That you will crown with your goodness.
Ẹ já lọ síwájú Ọlọ́run.
Let us pray and talk to God.
Lẹ́ẹ̀kejì, Olúwa, bí omi rin mí nínú ọ̀sẹ̀, nínú oṣù.
Lord, water me this week, this month.
Níbí báyìí, oníkàkú mú ti fóònù ẹ̀, sọ fún Ọlọ́run bí báyìí, Olúwa, bomi rin mí.
Begin to talk to God that this area, God, please me.
Bomirin mí. Tí o bá tọ́lọ́run bá bomi rin àìsàn tó ń bẹ nínú ayé ẹ̀, omi Ọlọ́run tó bá wọnú ayé, ó máa tì jáde, àlàáfíà jọba.
If God waters you, every sickness will disappear and you will have good health.
Ó gbé ọgbọ́jà kalẹ̀ òòtà, Ọlọ́run ò tí bomi rin ni.
If your business is not bringing forth any sales, it's because God has not watered it.
Ó ṣe business, business ẹ̀ ò grow torí pé Ọlọ́run ò tí bomi rin ni.
Your business, your job is not growing because God has not watered it.
Ó ṣì ń la àwọn kọ̀ọ̀kan kọjá nínú ìdílé. Ọlọ́run tí bomirin ni tọ́lọ́run bá bomirin wàhálà tù wá.
You are still going through so many terrible things in your family. It's because God has not watered it.
Májẹ̀mú Ọlọ́run lórí òkè yìí ni.
God will water it and it.
Májẹ̀mú tọ́lọ́run bá mi dá lórí òkè nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ó dìídì sọ fún mi.
This is the covenant God made with you.
Ó lè gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Májẹ̀mú Ọlọ́run ni.
And the covenant must come to pass.
Ó ní wọn agbógun ayé anybody tó bá wá sí prayer line. Olúwa máa gbógun ayé wọn mì.
God said anybody that comes to this prayer line, that he will swallow their problems, their challenges.
Olúwa dẹ̀ tù wọ́n lára. Odidi rí. Odidi rí tí kò pé ilẹ̀ ìjọ ẹ bó bẹ̀ sí tutù pé ó ń domi sí gbogbo pọ̀ tó gbogbo ẹ̀ ń ṣe kí ni ó tutù, ó ní bó ṣe máa tù wá lára nìyẹn.
I saw it and God said this is how as he was watering the floor.
Ibi tó jẹ́ pé ó gbẹ tẹ́lẹ̀, sọ fún Ọlọ́run.
Every dry ground, God watered it. So that's how going to water our life.
Nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun yìí, àánú òun fúnra ẹ̀ ló kí wa kú oríire. Mo dẹ̀ pé oríire yẹn máa fà nínú ayé wa.
God himself congratulated us.
Olúwa bomirin nínú ọ̀sẹ̀ tuntun yìí.
And that congratulations will manifest in our life. Lord, water my life.
Bomirin àwọn ọmọ mi.
Water my children.
Bomirin ọkọ mi, bomirin ọkọ máa yá ọmọ mi, aya mi bomirin, iṣẹ́ àwọn ọmọ mi bomirin, iṣẹ́ ìránṣẹ́ bomirin ní gbogbo ọ̀nà mi.
Water my husband, water my wife, water my children. Water our job, water our lives.
Ní ìhà gbogbo.
Let us begin to pray.
Olúwa bomirin mi.
Lord, water me.
Má ṣe ṣaláìní ohun tó dára láyé mi. Ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa bomirin mi tọmọtọmọ, tilétilé mi.
I will not lack any good thing in my life. In
Olúwa bomirin ní gbogbo ọ̀nà, ní ìhà gbogbo. Bomirin iṣẹ́ ìránṣẹ́ yìí, kí iṣẹ́ ìránṣẹ́ ìyanu kó máa farahàn lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa bomirin ayé mi, kí iṣẹ́ ìránṣẹ́ mi kó lè ṣe kéde kẹ́yìn Ọlọ́run kẹ́ lè máa gbọ́ ògo àti ìyìn lórí iṣẹ́ ìránṣẹ́. Olúwa bomirin àwọn ọmọ mi, ọmọ mi ní ọkọ ní ọkọ máa yá mọ́ ní àwọn ọmọ ọmọ mi ní. Olúwa bomirin wọn. Olúwa bomirin iṣẹ́ àwọn ọmọ mi. Olúwa bomirin ọjà wọn. Olúwa bomirin wọn ní ọ́fíìsì wọn, ní gbogbo ìdáwọ́lé àwọn ọmọ mi. Olúwa bomirin màkàórí kẹsímà. Olúwa bomirin àwọn ọmọ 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 mi ní kí iléèwé wọn kó lè lójútùú, kó lè ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà. Olúwa bomirin mi, bomirin àwọn ọmọ mi. Gbogbo ohun tó àwọn ọmọ mi bá dé dáwọ́lé, Olúwa bomirin wọn kó lè máa mú èso jáde. Olúwa tù mí lára. Ẹ gbàdúrà ní Olúwa bẹ ṣe ń bomirin mi. Olúwa tù mí lára, tù àwọn ọmọ mi lára, tù iṣẹ́ ìránṣẹ́ lára, tù ìdílé mi lára. Ẹ gbàdúrà. Ọmọ yín tó wà nílé ọkọ, tó wà nílé, tó wà nílé ara, ẹ sọ fún ọ, Olúwa tù àwọn ọmọ mi lára, bomirin àwọn ọmọ mi kára lè tù wọ́n. Mummy, daddy, sister, tí omi bá tu tára bá tu ọmọ wa, kò sí ọmọ kan tó máa wojú wa kó tó jẹ o, kò sí ìyàwó kò sọ́kọ ọmọ kan tó máa ní bàbá tí fún ọ lówó wọn lè lọ.
If God should give our children comfort, they will not come to you before they eat.
Àwọn náà tó máa tọ́jú ẹ tó náà ló ṣe yẹ kó gbàdúrà fún wọn.
They will be the one taking care of you. That's why you have to pray for them.
Olúwa bomirin àwọn ọmọ mi, bomirin ọkọ ọmọ mi, bomirin aya ọmọ mi.
Lord, water my children. Water my son-in-law, my daughter-in-law.
Bomirin ìdílé mi, okòwò mi, bomirin.
Water my family. Water my business.
Màkàórí kàṣí nítorí kàṣí màkàórí kàṣí.
The name
Àwọn ọmọ ṣe ń kọ́ wa lórí òkè. Mi ò fẹ́ kí àwọn girama kankan kó ṣe kán ní ọkàn tó dá sí ọkọ ọmọ tàbá ya mọ́ wọn. Wọ́n lè ṣe kí ni wọ́n lè jẹ oúnjẹ ọmọ.
I don't want any grandma on this mountain to have a negative heart towards their children and their son or their daughter-in-law.
Ọmọ tá bá ń súre fún ló máa rí ọwọ́ yọ. Ẹ gbàdúrà fún wọn.
Pray for your
Àtẹ̀mí àtàwọn ọmọ mi, àtọkọ máa yá mọ́.
Pray for your children, pray for your spouse.
Olúwa bomirin wá. Má jẹ́ aṣáláìní ohun tó dára.
Lord, water us. Do not allow us to lack any good thing.
Má jẹ́ aṣáláìní ohun tó dára nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí.
Do not allow us to lack any good thing.
Mo fẹ́ gbégbá ọpẹ́ lórí òkè yìí.
I want to give testimony this week, this month.
Olúwa bá ní mi pàdé ní ọ̀gọ̀ngàn ìṣòro mi yẹn gangan. Sọ fún Ọlọ́run tó fẹ́ kọ́ Ọlọ́run ṣe fún ẹ yẹn.
Meet all my needs this week.
Ọmọ ní ìwòsàn ní sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ gangan, báyìí ní mi pàdé.
What you want God to do for you. This week, meet all my needs.
Iṣẹ́ ló fẹ́ ni sọ fún Ọlọ́run.
You need a good job.
Òun ọmọ ni sọ fún Ọlọ́run pé egege bẹ́ẹ̀ bẹ̀ mí wò nínú ọ̀sẹ̀ yìí.
Talk to God. You seeking God for the fruit of the womb. Talk to God.
Òun fẹ́ ìwòsàn ni béèrè Dr.
In the
Jesus wá mi rí lọ́sẹ̀, wò mí sàn.
You need healing. Talk to God.
Ó fẹ́ gba ìgbéga ni wọ́n dín ìgbéga ẹ lọ́wọ́, sọ fún Ọlọ́run.
You need promotion.
Olúwa bẹ̀ mí wò nínú ọ̀sẹ̀, bomi rí kó gba lẹ́tà ìgbéga mi fún mi.
Begin to talk to God. Lord, visit me this week. I want to receive my letter of promotion this week.
Àwọn kan jókòó sórí ẹ̀tọ́ wa ni sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ gangan, Olúwa bomi rin mí.
All those who are sitting down upon your right.
Báyìí ni mi pàdé gbé ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ àwọn tó jókòó sórí ẹ̀tọ́.
Lord, meet all my needs and take all rights from those who have taken them from me.
Àwọn tó ń fi ẹ̀tọ́ mi dùn mí, Olúwa gbé ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ wọn. Màkàórí kàṣí nítorí kàṣí màkàórí kàṣí nítorí kàṣí mà.
In the name Oh,
Òun wá ọkọ ni sọ fún Ọlọ́run, Olúwa bomirin mi ṣá. Àwọn ẹná ń wá ọkọ ni, àwọn ọmọ ẹná ń wá aya ni, Olúwa bomirin mi kì í ṣe kò ń jẹ́ ọkọ mi àtaya mi lọ́sẹ̀ nínú oṣù yìí. Mo fẹ́ gbégbá pẹ́ lókè yìí. Màkàórí kàṣí kàórí kàṣí nítorí kàṣí mà màkàórí kàṣí nítorí kàṣí mà. Sọ fún Ọlọ́run, Olúwa bùsí iṣẹ́ ọwọ́ mi nínú ọ̀sẹ̀ yìí. Ohunkóhun tí bá dálé lọ́sẹ̀, Olúwa jẹ́ ṣe rere.
Bless the works of my hands this week. Oh Lord, I want to prosper.
Tí bá dáwọ́lé jẹ́ kó ṣe rere.
Whatsoever Lay my hands upon to do, let them prosper.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run àánú ò ṣe oore ọwọ́ rẹ fún mi lọ́sẹ̀ ìṣẹ́.
Lord of mercy, do your for me
Ọlọ́run àánú ṣe oore ọwọ́ rẹ fún mi lọ́sẹ̀ yìí. Oore ọwọ́ rẹ ṣe fún mi, ṣe fún àwọn ọmọ mi.
goodness for me this week. The goodness of your hands.
Oore ààbò rẹ jẹ́ kí ààbò rẹ kó dájú lórí mi àtẹ̀mí àtàwọn ọmọ mi nínú ọ̀sẹ̀ yìí.
The goodness of your protection, let it be sure over me and my family.
Olúwa ṣe oore ọwọ́ rẹ fún mi nínú ọ̀sẹ̀ yìí.
Do the goodness of your hand for us.
Olúwa pèsè fún mi àtẹ̀mí àtàwọn ọmọ mi. Olúwa ẹ pa wá mọ́.
Bless me, bless my family.
Lànà fún mi níbi tọ́ta ti dí. Olúwa lànà ire ayọ̀ ìbùkún.
For us enemies might have blocked.
Olúwa là fún mi nínú ọ̀sẹ̀ yìí.
Lord, make ways for us this week.
Gbogbo ibi tí ọ̀tá mi há sí lọ́sẹ̀, Olúwa ẹ gbà fún mi.
Wherever my right have been hidden, Lord, take them for me.
Oore tí ẹnikẹ́ni ò lè dáwọ́ bò. Oore yàwá wò ó.
The goodness that nobody can cover.
Olúwa ṣe fún mi nínú ọ̀sẹ̀, ṣe fún mi nínú oṣù yìí.
The goodness that everybody will see and they will gather to look at it.
Jẹ́ kí ó kí mi kú oríire lórí òkè nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí.
Let everybody congratulate me this week, this month.
Olúwa kó tó di Friday tó ń bọ̀, mo fẹ́ jẹ́rìí. Olúwa jẹ́ kí n jẹ́ number one tó máa jẹ́ lórí prayer line yìí.
Before this coming Friday, I want to give testimony on this prayer line.
Ohun tí mo ti lépa látọjọ́ pé tọ́wọ́ mi ò tẹ̀, Olúwa jẹ́ kí ọwọ́ mi kó tẹ̀ nínú ọ̀sẹ̀ yìí.
That which I've been pursuing for a long time and I'm not able to achieve it.
Ọ̀nà táyé ti dí là fún mi nínú ọ̀sẹ̀, jẹ́ kí n gbẹ̀ láwọn tó fẹ́ gbégbá ọpẹ́.
Lord, let me achieve it this week. All the good ways that the enemies have blocked, Lord, let them be open this week.
Láàárín ìṣẹ́jú kan, ẹjá bẹ̀rẹ̀ máa sọ fún Ọlọ́run tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ ẹjá máa béèrè màkàórí kẹsàn-án kẹsàn.
In just a minute, let us begin to thank God for what we want from Him this week.
Kauri kashima, kauri kasunturika shima, makauri kasunturika shima, kauri kasunturika shima, kauri kasunturika shima, muri kasari kauri kasandaka, esari kauri kasunturika shima, kauri kasunturika shima, makauri kasunturika shima, kauri kasari kauri kasunturika shima, mauri kasiri kauri kasunturika shima, makauri kasunturika shima, kauri kasunturika shima, makauri kasina, makuri kashima, eseri kauri kasanda korika baraka sanda korika baraka sunturika shima, kauri kasanda, isiri kurika shima, kauri kasanda korika baraka sunturika shima, makauri shima, makauri kasari kauri kashima, esari kauri kashima, isiri kauri kasanda ka, makauri kashima, makuri kasari kauri kasunturika shima, isiri kauri kasunturika shima, kauri kasanda korika shima, makauri kasunturika shima, kauri kasanda korika shima, isiri ku makuri kasima, makauri kasarka, makuri kashima, makuri kasanda korika shima, esiri kurika shima, kauri kasari kauri kasunturika shima, isiri kauri kasanda korika barika sunturika shima, kauri kasanda korika shima, mauri kasirika, makauri kasiri kurika shima, kauri kasari kauri kasanda ka, esari kurika shima, kauri kasari kauri kasunturika shima, mauri kasunturika shima, kauri kasari kauri kasanda ka, makauri kasuntu, makurika shima, makurika sanda, pikurika shima, makurika sanda ka, pikurika shima, siri kauri kaza, makurika shima, kurika sanda, kurika shima, kauri kasunturika shima, isiri kurika shima, kauri kasanda, kurika shima, maurika siri kauri kasanda, kurika shima, kauri kasiri kauri kasanda ka, maurika siri kauri kasanda, kurika shima, siri kauri kasanda ka. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Amen.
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 Amen. In Jesus' name.
Amen. In Jesus' name.
Bí ogun ọ̀run fúnra ẹ̀ ṣe súre fún wa nínú ọ̀sẹ̀ yìí, ire á wá wa rí. Ayọ̀ á wá rí.
As the host of have blessed us this week, we shall be blessed.
Ìbùkún á wá wa rí. Ẹ̀mí mọ́ fúnra á bẹ̀ wá wò.
The Holy Spirit himself will visit us.
Áńgẹ́lì orí òkè yìí á bẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa wò in the name of Jesus Christ.
The of this mountain will visit all of us.
Áńgẹ́lì orí òkè á bẹ̀ wá wò, á tọ́ wa sọ́nà níbi tí ire wa wà in the name of Jesus Christ.
The angel of this mount will visit us and give us all our goodness.
Áńgẹ́lì orí òkè á bẹ̀ ìdílé kọ̀ọ̀kan wò, á bomi wá.
The angel of this mountain will visit every family.
Áńgẹ́lì orí òkè á bẹ̀ ìdílé kọ̀ọ̀kan wò, á gbé ogun ayé wa mì, á sì bomi rin ayé wa in the name of Jesus Christ.
The angel of this mountain will of our life.
Ìbẹ̀rẹ̀ lórí àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́, lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, lórí ọmọ wa, lórí ọkọ máa yá mọ́ wa, lórí iṣẹ́ wa, lórí ọjà wa, lórí business wa, lórí ilé ìwé àwọn wa ní màkàórí kẹsí nínú ọ́fíìsì wa ní màkàórí kẹsí mà àwa tá wà ní bíbá, àwa tá ìmáa wò tá wà náà jẹ́ àtàwà lókè òkun ẹ gbọ́rọ̀ lọ
Over me, over my family, children, over our grandchildren, over our over our children's education, of those that are here and those who watch the program.
bẹ̀bẹ̀ látòrí tẹ̀ wá. Áńgẹ́lì orí òkè gbógun mi á bẹ ìdílé kọ̀ọ̀kan wa wò, á sì bomi rin wá in the name of Jesus Christ.
Let the angel of this mountain of us in the name of He shall water us.
Á bomi rin wá, ọ̀run á bomi rin wá.
Heaven will water us.
Ohunkóhun tá a bá dáwọ́lé lọ́sẹ̀, ó máa ṣe rere.
Whatsoever we lay our hands upon to do this week shall prosper.
Ojútùú á wọnú ayé wa nínú ọ̀sẹ̀ yìí. Màkàórí Ọlọ́run fúnra báńgẹ́lì ẹ̀ ṣe ń bẹ̀ wá wò, á ṣe oore ọwọ́ ẹ̀ fún wa, á ṣe fún àwọn ìdílé wa in the name of Jesus Christ.
As the angel is will do the good of their hands For us this week.
Ọlọ́run orí òkè á pèsè fún àìní ẹnìkọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù in the name of Jesus Christ.
The God of this mountain will provide for us this month, this week.
Màkà Ọ̀gọ̀ngàn ibi tá a nílò gangan tá a ti bá Ọlọ́run tọ̀ sọ̀rọ̀, áńgẹ́lì orí òkè á fi ire yẹn á fi lé wa lọ́wọ́ in the mighty name of Jesus Christ.
The angel of this of this mountain will meet us at the point of our need in the name of Jesus.
Áńgẹ́lì ọ̀run á bù sí iṣẹ́ ọwọ́ wa nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù in the name of Jesus Christ.
God of heaven will bless the work of our hands this month, this week.
Ọlọ́run yẹn á ṣe oore ọwọ́ ẹ̀ fún wa o.
And God will do the good of his hand unto us, for our children, for our spouse.
Lórí ọmọ wa, lórí ọkọ, lórí ilé wa, á dáàbò bò wá, á ṣe ohun tuntun nínú ayé wa, á fún wa ní lẹ́tà ayọ̀, á fún wa ní lẹ́tà iṣẹ́ rere.
He will protect us. He will do something new in our life. He will give us our letter of joy and letter of prosperity.
Gbogbo ibikíbi tá ti ń retí iṣẹ́, tá ti ń retí ìyanu, ìyanu yẹn á fà nínú ayé wa.
Whatever area that we've been expecting God's miracle, we shall see.
Níbi iṣẹ́ wa, a máa fún wa lẹ́tà ìgbéga in the name of Jesus Christ.
We shall receive letters of promotion.
Màkàórí kẹsìmà, ẹnikẹ́ni tí kọ́kọ́rọ́ mọ́tò wa ń bẹ lọ́wọ́ ẹ̀, ogun ọ̀run á gbà fún wa in the name of Jesus Christ.
Whichever is holding our car key shall release it.
Ẹnikẹ́ni tí kọ́kọ́rọ́ ilé wa ń bẹ lọ́wọ́ ẹ̀, ogun ọ̀run á gbà fún wa in the name of Jesus Christ.
Whichever that is holding on our house key shall release it.
Ẹnikẹ́ni tó jókòó sórí ẹ̀tọ́ wa nínú ọ̀sẹ̀ yìí, áńgẹ́lì ọ̀run á wọbẹ̀ lágbà fún wa in the name of Jesus Christ.
Whichever is sitting down on what belongs to us shall stand up and release them unto us in the name of Jesus.
Ìmọ́lẹ̀ ló dẹ̀ tàn sí wa lára yìí o, ìmọ́lẹ̀ ọ̀run tí kò lè rí wa mú.
I can see light upon all of us.
Ó yá máa tàn sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, sínú ìdílé wa, sínú ayé àwọn wa.
Let the light of God begin to shine in our life.
Ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè tó kùkù fi ń pòórá nínú ayé wa, ó yẹ máa tàn.
The light that shines that will make darkness to disappear begin to shine.
Makauri kasanta, Sirika ori kasanta, makuri kashima, mauri kasanta ka, bisirika ori kashima. Ìmọ́lẹ̀ ààbò tó dájú tí búburú ò lè ṣubú lù wá tọmọtọmọ tilétilé wa, ó yá kó máa tàn nínú ayé wa.
Let the light of protection that no evil can befall us or our children.
In the mighty name of Jesus Christ. Ìmọ́lẹ̀ tí ń gbé òkùnkùn ayé wa mì, ìmọ́lẹ̀ tí ń gbé ẹkún wa mì, ìmọ́lẹ̀ tí ń gbé àìsàn wa mì, ìmọ́lẹ̀ tí ń gbé ìdààmú wa mì, ó yá kó máa tàn sínú ayé kọ̀ọ̀kan wa.
Let the light shine. The light that swallows problem, that swallows sickness. Let it begin to shine in our lives in the name of Jesus.
In the name of Jesus Christ. Lójú oorun wa lónìí, ẹ̀mí máa bẹ̀ wá wò.
In our sleep, God will visit us.
Ìgbésẹ̀ tá a máa gbé tá a máa fi ṣe rere, ẹ̀mí máa tọ́ wa sọ́nà.
The step that will take, that will conquer, the Holy Spirit will direct us.
In the mighty name of Jesus Christ. Gbogbo ibi tó yẹ kọ́lọ́run kó ti jà fún wa, á bẹ̀ wá wò, á dẹ̀ jà fún wa. Agbára láti ṣẹ́gun, ọ̀run kó gbé wọ̀ wá.
In every area that God ought to fight for us, He will visit us and fight for us.
Agbára láti ṣẹ́gun pátápátá tá à ní rí ogun jíjà wa mọ́, ọ̀run kó dáná agbára ayé wa àtàwọn àtọmọ wa àtìlé wa in the name of Jesus Christ.
Power to conquer, to fight, and to conquer completely. God will give it to us in the name of Jesus.
Ọ̀run ti gbé wa wọ̀ ọ́, ó di dandan fún wa.
Heaven have empowered us.
Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ àánú fún wa ni, ọ̀sẹ̀ ìṣeré ni.
This is our week of mercy.
Mo lẹ́ẹ̀kan sí i gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run, mo kí ẹnìkọ̀ọ̀kan wa látòrí ibẹ̀, mo kí wa kú oríire nínú ọ̀sẹ̀ tuntun yìí in the name of Jesus Christ.
According to direction of God, I congratulate all of us this week in the name of Jesus.
Ọmọ bá wa gbégbá ọpẹ́ o, ayọ̀ ti jẹ́ tiwa o, ìdùnnú ti jẹ́ tiwa o in the name of Jesus Christ.
People shall glorify God with us this week in the name of Jesus.
Èmi àtẹ̀yin bọ́lọ̀ ṣe sọ ọ́ di alábùkún fún, àní sọ̀jọba ọ̀run nù.
As God is blessing us, we will not miss the kingdom of God.
Bọ́lọ́run bá ṣe ń gbé wa ga, àní bojú wẹ̀yìn kúrò níwájú Ọlọ́run.
As God is uplifting us, we will not look back.
Ẹ̀mí ìjọra lójú kò ní wọnú ayé wa, kò ní wọnú ayé àwọn ọmọ wa in the name of Jesus Christ.
We will not count ourselves to be something when we are nothing in the name of Every spirit of excuses will not befall us.
Ẹ̀mí àwáwí kò ní bà lé wa in the name of Jesus Christ. Ẹlẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin ogun àfìjàgbá ẹni, àfẹjọ́gbà, àfikíkígba ara ẹni, ẹ wọnú ìdáyérayé in the name of Jesus Christ.
Every spirit that is takes one
Ẹ ní níṣẹ́ ṣe nínú ayé wa, ẹ ṣagbára lọ́sẹ̀ yìí, ká lọ, ká lọ gba ire, ká lọ ká ire, ká lọ ká ire, ká lọ gba Ohunkóhun tí a dáwọ́lé kó ṣe rere.
disappear from our life. Let's go this week and receive our blessings. Whatsoever we lay our hands upon to do shall
Ó máa ṣàn lórí ayé wa, lórí ọmọ wa.
Let the blood of protection flow over us.
Odi iná Ọlọ́run alàkólú kó fi yí ilé wa ká.
Let God cover all our houses with his fire.
Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
We shall hear good news over every one of us in the name of the Father and of the Son and of the Holy Spirit. In Jesus' name we have prayed.
Àmín. Àmín.
Amen.
Àmín ní orúkọ Jésù.
Amen. Amen. In Jesus' name.
Praise God. Our Lord is good all the time.
Hallelujah. All the time.
Yáyà, mo gbàdúrà fún orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Nàìjíríà, Russia ní gbogbo bíkíbi tó ti ń jà, àlàáfíà Ọlọ́run kó jọba in the name of Jesus Christ.
God In this country, in Nigeria, in Ukraine, let the peace of God reign.
Àlàáfíà Ọlọ́run kó jọba ní kíbi tó ti ń jà ní gbogbo àgbáyé, àlàáfíà Ọlọ́run kó jọba in the name of Jesus Christ.
Let the peace of reign
Àlàáfíà Ọlọ́run kó jọba ní Nàìjíríà in the name of Jesus Christ.
Àmín, àmín,
Ẹnì kọ̀ọ̀kan wà báyìí, àlàáfíà Ọlọ́run kó jọba in the name of Jesus Christ.
Let the peace of God reign.
Àlàáfíà Ọlọ́run kó jọba in the name of Jesus Christ.
Let the peace of
Àlàáfíà Ọlọ́run kó jọba in the mighty name of Jesus Christ. Lórí òkè yìí náà, àlàáfíà Ọlọ́run kó jọba in the name of Jesus Christ.
Àmín, àmín lórúkọ Jésù.
Ó ti dára fún wa o. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá, ọmọ àti tẹ̀mí.
Àmín, àmín Jésù, àmín Jésù.
Lórúkọ Jésù ni mo gbàdúrà. Amen.
Àmín.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ á yà kúrò nínú mute, ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ papọ̀.
Let us unmute ourselves to share the grace.
Ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù
Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìmọ̀ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀ kó máa bá wa gbé
Ọlọ́run máa bá wa gbé láti ìsinsìnyí lọ.
Ayé gbogbo èmi ó sì máa gbé lóluwa láyé àti láéláé.
Goodness and mercy shall follow us all the days of our life. We shall dwell in the house of the Lord forever and ever. Amen.
Amen.
Ẹ jẹ́ ká kọ́mọ̀nà wa. Nínú ọ̀sẹ̀ yìí,
I and my family will stand before
àwa wà níwájú Ọlọ́run, Ọlọ́run á máa ṣọ́ wa nínú ọ̀sẹ̀ yìí.
the Lord and we shall
Àìmọ́tẹ̀ ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án, Ọlọ́run á ìsinmi káàkiri.
rest on every side. He will build us and we shall prosper.
Máa gbé lórí àwọn mi lórí
I and my family will stand before the Lord.
Àní ọ̀sẹ̀ tuntun à wà níwájú Ọlọ́run àtàwọn
The Lord and we shall find him. He will give us rest on every side. He will build us and we shall prosper. I and my family will stand before the Lord. Lord
Àwa wà níwájú Olúwa, àwa wà Olúwa yóò
Give us rest on every side. He will build us and we shall prosper. In the name of
Káàkiri ní gbogbo ọ̀nà, a máa kọ́ mi ní ìgbésẹ̀ tí màá gbé lórí ayé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, á sì ṣe rere tọmọtọmọ, tìlétìlé mi. Amen. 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 Jesus' name. Fire.
Amen. Amen.
Amen. Bẹ́ẹ̀ ni ó sì bá ṣe wí níwájú létí Ọlọ́run ẹ, bẹ́ẹ̀ lọ́lọ́run máa gbọ́. Ó dẹ̀ máa tó
As we
Àmín Jésù.
In the name of Jesus Christ.
So shall he do in the name of
Amen.
Ẹ jẹ́ ká hallelujah méje sí Ọlọ́run fún ohun tó ṣe fún wa ní wákàtí.
Let us shout seven hallelujah to God.
Praise God.
Hallelujah.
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 Mighty.
All the time.
All the time.
Àdúrà wa ti gbà ọ́.
Àmín o.
Ẹ ṣé.